Bóyá nǹkan kan ń wúkú ẹ̀ nínú ara, nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, bóyá kò tí ì fẹ́ tú síta, bóyá gbà wọn bá fi ẹjọ́ tí wọ́n gbẹ́jọ́ dìde, tí wọ́n pe Sisi Alágbo lẹ́jọ́, tí wọ́n pe Ẹnjìnìà Akeem lẹ́jọ́, bóyá ń gbà yẹn ní pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí tí ń bá fẹ́ràn ọmọ jáde wípé fọlátẹ́ bá a ṣe o, kílẹ̀ lò ó fún nǹkan. Ó nìyẹn o, Sisi Alágbo nìyẹn, òní ń jó, ló ń yọ̀, ló ń dunnú, ló ń polówó ọjà rẹ̀, ló ń jó níbi iléeṣẹ́ rẹ̀, torí pé àwọn fọ́nrán tí wọ́n ní gbé jáde yẹn lẹ́jẹ̀ lè báwọn yẹn ṣe ń sọ wípé yín fi ń ta ọjà ni. Ìyẹn àkọ́kọ́ kún ó lè mọ̀ dáadáa. Lẹ́nu àwọn àgbàlagbà tó ń pa á lówe fún wa wípé àwọn tí bá ń gbèrú gbèsè yẹn, tí wọ́n ń ṣe ló ti ń ṣe yẹn, ń túmọ̀ sí wípé wọ́n fi ń rí ògo lórí àwọn èèyàn ni, wọ́n fi ń rí ògo ọ̀là ọ̀là tí wọ́n ń rí kó bẹ̀, wọ́n rí sọ́dọ̀ tara wọn. Ìdí dẹ́ nìyẹn. Ìwúlò àwọn àmàtọ́ jẹ́nu gbogbo àwọn kan ní wọ́n ń ta àwọn fọ́nrán yẹn jáde láti lọ gbowó ńláńlá látàrí àwọn ìlú òkèèrè, wọ́n fún wọn lówó ńláńlá ń bẹ̀, wọ́n dẹ̀ ń fún àwọn obìnrin tí a jọ ń ṣe lówó pétérè. Lẹ́nu àwọn míì tó ń sọ wípé àwọn ọmọ tí wọ́n ń lò yẹn, wípé bò ní ìgbésí ayé wọn ti fẹ́ rí nígbẹ̀yìn pátápátá, sílé ayé wọn dáadáa bí kò dáa. Ẹ rí i pé tí ay ti fi hàn sí pé ó dàbí ẹni pé fẹ́ máa tọrọ owó fún ni, ó dàbí ẹni pé fẹ́ máa bá gbá wa lọ́ọ̀yà lọ́tọ̀, wá lọ́ọ̀yà lọ́sí láti jà fún ni. Tó bá jẹ́ pé ilé ayé rẹ̀ bá dáa ni, òun gangan yóò mú owó lọ́wọ́ ara rẹ̀ tó fi gba lọ́ọ̀yà. Ẹ̀wà rí ẹ̀ ọkọ rẹ̀ nìyí o.
Ṣílẹ̀kùn oore tuntun, Ọlọ́run ṣílẹ̀kùn oore tuntun. Bá mi ṣílẹ̀kùn oore tuntun, bá mi ṣílẹ̀kùn oore tuntun.
Ẹnjìnìà Akeem nìyẹn o, Ẹnjìnìà Akeem lẹ́ ń wò yẹ o. Ìyẹn ọkọ Sisi Alágbo tí wọ́n dìjọ sí fọ́nrán oníhòòhò yẹn tí gbogbo ayé ń pariwo lé wọn lórí, ó nìyẹn. Ẹ dẹ̀ rí i pé oore tuntun ìní ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run bá wọn ṣílẹ̀kùn oore tuntun, Ọlọ́run ti bá wọn ṣílẹ̀kùn oore tuntun. Ẹ wá jẹ́ ká gbọ́ orin yẹn. Ìdí nìyẹn tá a fi ń jára wá sí o. Ìwọ tó bá ní ọmọbìnrin, pàápàá jùlọ ẹ̀yin òbí wa bìnrin, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yẹn, báwọn ọmọ yẹn sọ̀rọ̀, ẹgbà wọn nímọ̀ràn. Nísìnyí ogun tó ṣẹlẹ̀ ń sìn yìí, ẹni tí ọ̀rọ̀ kàn, ìyẹn Sisi kẹta, ẹ rí i pé lòun jíjà bí jòsì bọ́ nínú wàhálà yìí. Lẹ́nu àwọn tó dá wàhálà yìí gẹ́gẹ́ kàdé báwọn dúpẹ́ oore ni. Ẹ jẹ́ ká gbọ́, kẹ́yìn náà fi ti ara yín kẹ́ fi gbọ́, ọmọdé àbẹ̀ni pé mi ni mo máa sọ jáde.
Ọlọ́run ṣílẹ̀kùn oore tuntun, Ọlọ́run ṣílẹ̀kùn oore tuntun. Bá mi ṣílẹ̀kùn oore tuntun, bá mi ṣílẹ̀kùn oore tuntun. Àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà fàdà mi, Ọlọ́run ṣílẹ̀kùn oore tuntun.
Ẹ káàsán, ṣé dáadáa la bá wa? Gbogbo àwọn ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Updating lórí ọ̀rọ̀ Sisi Alágbo, Ẹnjìnìà Akeem ọkọ rẹ̀ àti Ayọ̀ tó sì kẹta wọn tí wọ́n jọ gbé fọ́nrán tí wọ́n gbé jáde, tí wọ́n ṣe ìbálòpọ̀ pẹ̀lú ara wọn jáde, òun la mú wá fún wa. Then àwọn nǹkan kan tá a mú wá, bí ẹ ó sì máa wò wọ́n sí. Àkọ́kọ́ ni wípé Màmá Esabod, wọ́n ti ṣetán láti gba lọ́ọ̀yà. Then àwọn lọ́ọ̀yà ti dìde láti pàṣẹ Màmá Esabod wípé àwọn tọ́jọ́ máa kò dú, wọ́n fẹ́ jà fún Ayọ̀, ìyẹn Ayọ̀ tó sì kẹta Sisi Alágbo níbi fọ́nrán tí a gbé jáde yẹn àti Ẹnjìnìà Akeem, wọ́n fẹ́ jà fún. Then ẹ gbọ́rọ̀ nípa update nípa rẹ̀, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé, ọ̀nà wo ni wọ́n fẹ́ rìn, báwo ni wọ́n ṣe fẹ́ jà fún Ayọ̀ tí wọ́n fi rí i wípé justice wáyé lórí tí ó ṣe yẹn, lórí táwọn Sisi Alágbo lò fún. Ìyẹn àkọ́kọ́. Lẹ́ẹ̀kejì, bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí à ń sọ fún wa wípé àwọn ọmọ oníṣekúṣe yìí má pọ̀, oríṣiríṣi wọn lẹ́ni, oríṣiríṣi mọ̀ níwọ̀n, ilẹ̀ Yorùbá nìkan ló ti ń ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ ń bò míì, ó ń ṣẹlẹ̀ ń bò míì. Á gbé tilẹ̀ Ìgbò wá fún yín, á gbé tilẹ̀ Haúsá wá fún yín níbi fídíò yìí, tí a ó sì fi ti ara wa, tí a ó fi gbọ́, tá a fojú ara wa tá a fi rí nínú ìran Ìgbò, nínú ìran Haúsá, nínú ìran Yorùbá, ta ló lọ jù nínú eré ìṣekúṣe, ta ló rọ̀ lọ́rùn jù, ta ni ò lójútì, ta ló bá lára mu? Ẹ̀yà wo ni wípé táwọn bá ṣe é, tó bá padà wá ṣẹlẹ̀ tí fọ́nrán bá jáde, ẹ̀yà wo ni máa kárí wọnú tí ó dàbí ẹni pé wọ́n kábàámọ̀ tí wọ́n ṣe? A ó rí ibi fídíò yìí. Ẹ̀yà wo ni ò kí ń kárí bọnú rárá, tí wọ́n gbà wípé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ̀ normal thing ni, báwọn èèyàn ṣe ń ṣe nìyẹn, ṣé àṣírí tú làṣírí tú ni? A ó rí níbi fídíò yìí. Then mo fẹ́ kó yé wa etí àwọn Sisi Alágbo tó gbé tó ṣe jẹ́ tó ṣe yẹn, ìwà tó wù yẹn pẹ̀lú Ẹnjìnìà Akeem ọkọ rẹ̀ tí wọ́n ń lo ọ̀ẹ́rì pé tẹnìkan ló hàn, ìyẹn Ayọ̀ tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ohun polówó ọjà, ohun ìtajà táwọn kan kó sólẹ̀ ní kì í so sólẹ̀. Then kí ni àbọ̀ rẹ̀ fún Sisi Alágbo? Níbi fídíò yìí ẹ rí. Ṣé Sisi Alágbo ti tayọ nínú ayé? Ṣé n tí ó fẹ́ lò fún yẹn gangan ṣáàdúrà rẹ̀ ti gbà lórí rẹ̀? A ó rí níbi fídíò yìí lárídájú. Then Ẹnjìnìà Akeem ọkọ rẹ̀ tó náà ti lẹ́yìn, tó jẹ́ wípé àwọn èèyàn ń pè á Sisi Alágbo ti kọ́ ọpọlọ ẹ̀ ní bí ọba wa kó ọpọlọ ẹ̀ kókó sọ́dọ̀ Sisi.
Ọkùnrin kùnrin yóò sì wá máa tẹ̀lé obìnrin gọ́gọ́ tẹ́pẹ́ ìyàwó rẹ̀ ni ó máa darí rẹ̀ láti máa ṣe àwọn iṣẹ́ tó mú ìtìjú dání tí ọmọ ò gbọ́dọ̀ dé bá, tí àwọn ọmọ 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 ò gbọ́dọ̀ rí fọ́nrán rẹ̀, tí ó yẹ bàbá wọn yẹ̀yẹ́ ni tá yóò fi parẹ́, màmá wọn yẹ̀yẹ́ ni, táwọn ọmọ gangan tábùkù wọn bá wọn pé kí ló dé tí irú ẹ̀ fi wáyé. Dẹ́n lára ẹnjìnìà Akeem gangan, ṣé àpẹẹrẹ wípé n tó ṣe kò dáa, n tó ṣe ọkà òun gan láyà, àpẹẹrẹ n tó ṣe òun gangan kábàámọ̀ rẹ̀ tí sì ń túbá lọ́dọ̀ Ọlọ́run, tó dẹ̀ fi hàn gbogbo àgbáyé, tó dẹ̀ jẹ́ wípé ó ti padà sọ́dọ̀ Ọlọ́run, sọ́hàn lára àbí kọ́hàn lára rẹ̀, ṣé ń dúpẹ́ n tó ṣe ni ṣáájú rẹ̀ gbà ni? Torí pé àwọn èèyàn ń kígbe pé ọlá níyàn tí wọ́n fi gbá àwọn fọ́nrán yẹn jáde. Ó lè mọ iye àwọn èèyàn, ṣùgbọ́n yá wọn, ṣùgbọ́n ìtún yá wọn ńlá káyì. Ẹ̀rí pa ti gbá àwọn fídíò kọ̀ọ̀kan jáde sẹ́yìn tí ó ń túmọ̀ ìtumọ̀ tí wọ́n ṣe yẹn, táwọn àgbàlagbà ń sọ wípé tí àwọn èèyàn bá ṣerú ìgbésẹ̀ báyìí, ọ̀ tí yẹn bá gbérú ìgbésẹ̀ tí àwọn Sisi Alágbo, ẹnjìnà Akeem ọkọ rẹ̀ àti Ayọ̀ gbé yẹn, nípa pé wọ́n ń ṣe ìbálòpọ̀ ní òwò, wọ́n ń ṣe fọ́nrán rẹ̀ jáde, kí ni àníyàn ẹni tó host kìíní yẹn gangan, tó gbé kìíní yẹn lárugẹ yẹn, Sisi Alágbo, kí ni ìdí tó fi ṣe? Ẹnì pa àti gbóríṣiṣi fọ́nrán jáde láfi tẹ́ bá ti wo fọ́nrán tuntun tán, ẹ tó padà sẹ́yìn, ẹ subscribe, ẹ tẹ notification bell láti lọ wo àwọn fídíò tó wà lẹ́yìn. Pàápàá jùlọ, a ó ràn yín lọ́wọ́ lábẹ́ fídíò yìí, ẹ ra àwọn links tí ẹ lè fi wọ̀ láti mọ ra àwọn fídíò yẹn kọ̀ọ̀kan. Tẹ́ bá ti wá wò, tẹ subscribe, dẹ lọ sórí channel gangan, kẹ́ lọ wọ ọ̀pọ̀lọpọ̀ fídíò tá a ti ṣe láti kọ́ ọmọ Yorùbá ní ẹ̀kọ́. Ilé ayé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ jẹ́ ká wọnú òǹkùndùn ètò mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel. Ká tó bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu, ẹ rí wípé tèmi bá gbé fídíò wá, mo máa ń gbìyànjú láti ṣe àlàyé rẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ.
Òun náà yẹ, òun náà ni. Mama will talk to you.
Ó ní di therapy o, ó ní di therapy o. Ṣé rí tí poverty máa dálẹ̀? Mo dẹ̀ máa ń sọ fún yín pé mindset ní poverty, kò sẹ́ni tọ́lọ̀ ń bínú with poverty. If you work, you make it. Ọmọ yìí, Queen, tó mo kó engineer, kó mo kó engineer, mo máa gba lọ́ọ̀yà fún ẹ.
Wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fún ẹ. Mama, you know speak it, you know Mama Esabod.
I don't lie. Tí n gbọ́dọ̀ sọ ẹni tó wà local government tó pè mí lẹ́nu kan fẹ́ gba lọ́ọ̀yà fún ẹ ní Kòròdú.
Wọ́n ní ẹ̀kọ́ ti pè on your behalf.
Tí n bá parọ́, kí okùn òun kó fìyà jẹ mí.
Ẹgbọ́n tí ó ń ṣẹlẹ̀ báyìí ní show Akeem ọkọ single mothers ńlá wà yìí dẹ màmá alágbo, màmá Esabod, ẹ wá bu alamọ alamọ màmá alásàbí, màmá Esabod, màmá tí ò jí sòrò, màmá pè sórí ètò, wọ́n dá sétò Sisi Alágbo, ẹnjìnìá Akeem àti Ayọ̀ tẹ́ ń pè ń kọ́ ẹ̀ tó sì kẹta wọn, wọ́n pè sórí ètò Akeem ọkọ àwọn single mothers. So màmá alágbè, màmá alásàbí wa fi ń yé Akeem ọkọ single mothers, wọ́n fi ń yé kún ìyẹn Ayọ̀ tó sì kẹta wọn tẹ́jọ́ sí fọ́nrán yẹn, wọ́n fi ń yé gbogbo àgbáyé wípé wọ́n ti fẹ́ dìde ìjà láti gbèjà rẹ̀, ìyẹn ọmọge kẹta yẹn tí wọ́n lò fún fọ́nrán tí Sisi Alágbo lò fún yẹn, pé àwọn lọ́ọ̀yà ti dìde láti Ìkòròdú tó ń gangan ti wá, tí a ti pe màmá alásàbí, tí a ti jọ sọ̀rọ̀, tí a sì ti ṣetán láti ṣe ìgbésẹ̀ tọ́tọ́, láti ṣe ìgbésẹ̀ tó yẹ láti jà fún Queen, ìyẹn Ayọ̀. Tẹ́gẹ́ bí tí Ayọ̀ ń sọ, ṣé wọ́n mọ̀ mọ̀ ṣé Fáyọ̀ ni Sáyọ̀ náà mọ̀ sí, tàbí fún díkà bí kejì, bóyá wọ́n fún ní nǹkan kan jẹ, bóyá fún ní nǹkan kan mu tó da ọpọlọ ẹ̀rú ni ló fi ṣe tó ṣe yẹn? Ara ṣe rẹ̀ níbi fídíò tí a fẹ́ wò yìí, tàbó náà mọ̀ọ́mọ̀ ṣe ni, ṣé tí ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́ láwọn fọ́nrán oníhòòhò tẹ́ ń ṣe jáde sí, tí ń ṣe bọ̀ ọjọ́ ti pẹ́. Wọ́n á fẹ́ ká farabalẹ̀ dáadáa, ká gbọ́ fídíò yìí dáadáa. Mo fẹ́ ká fi ara balẹ̀ ká fi gbọ́, so that n tí wọ́n ń sọ yẹn kó lè yé wa. Ibi tí ó bá ti wá yé wa, èmi ọmọ jáde máa ṣe àlàyé rẹ̀.
Talk to you.
Ó ní di therapy o, ó ní di therapy o. Ṣé rí tí poverty máa dálẹ̀? Mo dẹ̀ máa ń sọ fún yín pé mindset ní poverty, kò sẹ́ni tọ́lọ̀ ń bínú with poverty. If you work, you make it. Ọmọ yìí, Queen, tó mo kó engineer, kó mo kó engineer, mo máa gba lọ́ọ̀yà fún ẹ.
Wọ́n fẹ́ gba lọ́ọ̀yà fún ẹ. Mama, you know speak it, you know Mama Esabod.
I don't lie. Tí n gbọ́dọ̀ sọ ẹni tó wà local government tó pè mí lẹ́nu kan fẹ́ gba lọ́ọ̀yà fún ẹ ní Kòròdú.
Wọ́n ní ẹ̀kọ́ ti pè on your behalf.
Tí n bá parọ́, kí okùn òun kó fìyà jẹ mí.
Èmi ò ṣe pé.
No ma, no ma.
But nígbà tí àyìn ṣe yẹn, wọ́n tó Sisi Alágbo ńbẹ̀ náà lórí stage yẹn, ó tó wá bọ́ sórí tiẹ̀.
Yes ma. Yes ma.
Ta ló mèrè ṣe jù lùwà àti Sisi Alágbo?
No.
Ta ni Akeem kọ́kọ́ lónú ẹ̀yìn méjèèjì tó láti fi practicalize?
Ever since then, I cannot remember. Torí I was not in my right sense. Nígbà tó ṣe
Tí wọ́n lóògùn fún ẹ láti inú ilé ẹ̀ tó fi múra tó kọjá?
Ó lóògùn fún mi because I was not in my right sense.
Ókè wọ́n.
Ẹ̀gbọ́n tí màmá Alásàbí ń bi Ayọ̀, ẹ dẹ̀ rí i pé má jẹ́ ká tara wa láti sọ tí ń jẹ́ òtítọ́, láti sọ tí ń jẹ́ òdodo. Tí lọ́ọ̀yà bá dé, lọ́ọ̀yà ó béèrè jù bẹ́ẹ̀ lọ, torí wípé àwọn ìbéèrè tí wọ́n ń béèrè yìí, ó jọ bí àwàdà, ó jọ bí ẹ̀rín, ó jọ bí ẹ̀fẹ̀, ó jọ bí ìgbà tí yẹn ń ṣe comedy, ó jọ bí ìgbà tí yẹn ń ṣe drama. Kì í kọjọ́ bẹ́ẹ̀ o, nítorí wípé wọ́n gbọ́dọ̀ béèrè gbogbo ìbéèrè tó yẹ kí wọ́n béèrè pátápátá lọ́wọ́ Ayọ̀. Kò dẹ̀ gbọ́dọ̀ parọ́, kò gbọ́dọ̀ ṣèké, kò gbọ́dọ̀ fi kan bọ́ra wọn nínú, kò dẹ̀ gbọ́dọ̀ sojú ṣáájú. Ní lọ́ọ̀yà fi tí lọ́ọ̀yà tí wọ́n bá gbà fún, àbáwọn lọ́ọ̀yà tí wọ́n bá dìde fún ní wọ́n fi lè rí ẹjọ́ yẹn win. Bí kì í bá ṣe bí àwọn agbẹjọ́rò yìí ò lè mókè, torí wípé ti fún tẹ̀dọ́ bó ṣe ṣẹlẹ̀ ni wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ gbọ́dọ̀ parọ́, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa. Dẹ́ gbọ́ pẹ́sà tí màmá ń bí pé báwo ló ṣe rí oko ẹnjìníà sí lára rẹ̀, tó ti tọ́ wò àbí ọ̀tọ̀ wò. Ìyẹn àkọ́kọ́. Dẹ́ ṣé ọba ṣe ẹnjìníà bá Sisi Alágbo sùn bí àbí kò bá a sùn? Ìyẹn ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé nínú àwọn méjèèjì, ta ni ẹnjìníà kọ́kọ́ bá sùn nínú àwọn méjèèjì? Ẹ máa farabalẹ̀ dáadáa o, pàápàá jùlọ báwo wọ́n ti gbádùn oko ẹnjìníà sí lára. Gbogbo ìbéèrè yìí wọ́n béèrè. Dẹ ọ̀nà wo lọ́gbà, ọ̀nà wo ló rìn tó fi di pópó sínú akóló yẹn? Sójú korojú náà ló fi ṣe é, ṣé tí ń ṣe sẹ́yìn tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé tẹ́tí yẹn bá ti ń ṣe tẹ́lẹ̀, tọ́wọ́ pẹ́ nìkan náà lọ́wọ́ júwèé wà tàbí lọ́nà kan àbí kejì, òun pẹ̀lú ẹni yẹn pàdé, gẹ́gẹ́ bí màmá rẹ̀ ṣe lọ ra àgbo lọ́dọ̀ Sisi Alágbo, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tí màmá rẹ̀ mú dání láti pé kókó bá kún bá màmá rẹ̀ kó àgbo. Lẹ́yìn ìgbà wọn ràgbo ta tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n ń lọ, tí màmá Ayọ̀ tó gbélé Ayọ̀ ọmọ ẹ̀ lórí ní Sisi Alágbo pè wọ́n padà wípé à ẹ jẹ́ kọ́mọ yìí máa gbọ́dọ̀ mi. Wọ́n fà lọ, wọ́n fà bọ̀, nígbẹ̀yìn gbẹ̀yìn màmá gbà kọ́ máa gbọ́dọ̀ rẹ̀ fún dìkan àbí kejì, nítorí wípé ilé Sisi Alágbo ó súnmọ́ campus. Ibi tí ọmọge yẹn lọ rent ilé sí, ìyẹn Ayọ̀ tẹ́ ń pè ń kọ́ ẹ̀, ó jìnnà sí campus. Ìdí yẹn ni màmá yẹn fi rò wípé yóò rọrùn fún un láti máa lọ sí campus láti máa padà. Ìdí yẹn lọ́fà tẹ́fi fi sí ọ̀dọ̀ Sisi Alágbo. Dẹ́ngbà tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀, ṣé Sisi Alágbo gbé sí létí kó tó di pọ́dọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì, kó tó di pé wọ́n ń bọ́ra kalẹ̀, wọ́n jọ ń ṣe fáró ní òwe yìí, tàbí wọ́n fún ní nǹkan jẹ, wọ́n fún ní nǹkan mu, kò mọ ìgbà tó ṣe é rárá? Kó má jẹ́ pé ńgbà tí fídíò gangan wá jáde ni ló tó mọ̀ pé òun ṣe. Ṣùgbọ́n fẹ́ ká fara balẹ̀ dáadáa o, ká gbọ́ fídíò yìí, ká dẹ̀ mọ ìtumọ̀ rẹ̀. Mo sọ pé màá máa gbé wá fún wa lẹ́kùnrẹ́rẹ́, mi dẹ̀ ní gbé wá lábọ̀, àmọ́ kún dẹ́mẹ́ta, àmọ́ rọ́gbọ́n kọ́ ń bẹ̀. Pàápàá jùlọ, ká tó bọ́ sí ọ̀dọ̀ mọ̀mọ́ Esabod, ẹ máa sọ fún àwọn ọmọ yín, ẹ kọ́ àwọn ọmọ yín, torí ẹ̀ la fi ń gbé àwọn tutorials yìí jáde. That is why I'm producing all this valuable content, all this golden tutorial content. I'm producing all this content because of the youth, so that all these bad bad behaviours, people should not be using our children anyhow, our girls should not be using them anyhow, and the girls themselves, they should not put it in their mind, all because of money, all because they are looking for wealth, all because they are looking for material material things in this world. They should put themselves under shame, because you might be doing all this thing for longer period of time. One day is one day, your secret is going to expose, and once your secret is exposed, it's going to be a bad thing for you. O lè ti máa ṣe tipẹ́ tipẹ́, o lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe bọ̀, àṣírí ẹ̀ padà máa tú ni. Kò sáṣìírí láyé, kò sí nǹkan tó bò láyé, kò sí nǹkan tó bò débi pé ẹnìkan kò ní padà. Tó bá ti di pé ẹ̀ ń ṣe fúnra yìí jáde, ẹ̀ ń gbé jáde, yóò padà tú jáde lọ́nà òsì ẹ̀ lọ́nà náà kàbí kejì ni. Bó lè wá fẹ́ rìn tẹ̀ fi ní gbé jáde? Nítorí pé àwọn tó ń fi yín ṣiṣẹ́ yìí, wọ́n ní tí wọ́n ń lò fún pọ̀. Àkọ́kọ́, wọ́n ní a fi ń ré ògo lórí àwọn ọmọ, wọ́n fi ń ré ohun rere kúrò lórí wọn, tí wọ́n sọ àwọn dìdàkudà. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní wọ́n ń ta fọ́nrán yẹn gangan, wọ́n ní ẹ̀ ń gbé lọ Àràbù, wọ́n lọ tà, wọ́n ń gbé lọ àwọn ìlú, àwọn orílẹ̀-èdè ńláńláńlá lọ tà lówó ńláńlá, millions of naira, billions of naira, wọ́n ní wọ́n lọ tà á níbẹ̀. Ẹ wà á nìyẹn.
Dẹ́ àwọn ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí a tún sọ pé ó lè ṣẹlẹ̀, wọ́n lẹ́lòmí ó délé ọkọ kò padà ní lóyún rárá. Ẹlòmí ọmọ lóyún, ọmọ bí àbíkú. Ẹlòmí ń bẹ bá ti lóṣù méjì méjì tó bá ti lóyún, lóyún ọmọ wálẹ̀. Ẹlòmí ń bẹ yóò bímọ, ọmọ tó bá bí yẹn kò ní jọ abàmì, kò ní jọ kankan ní yóò bí kalẹ̀. Òmí ń bẹ àgbétì nígi eléra, bọ́kùnrin kan ní bá gbé tó bá ti kí okó bọ́ǹdì tó bá sùn ní ó ti ní ò ní nífẹ̀ẹ́ rẹ̀ mọ́, yóò lè dànù. Ìyẹn obìnrin yẹn, irú ayọ̀ yẹn tómi náà bá tún rí bí ó ti máa gbé inú, yóò wá di àgbétìlẹ̀ àgbéjúlẹ̀ nígi eléra. Ìdí nìyẹn tá a fi ń pariwo, tá a fi ń ké. Ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ màmá Esabod.
Because I was not in my right senses.
Ókè, wọ́n lóògùn fún ẹ, wọ́n wú ẹ sínú mọ́tò láti bí ọ̀dọ̀.
On the video, this thing is something that is traumatizing me.
You are not helping yourself.
In my house.
Lórí bó ṣe ń sọ̀rọ̀ bí mo ṣe ìtàn òun ṣe bó ṣe bàbá ló kà ọmọ tálákà.
Ó fa kàná, ó fa kàná.
Ó fa kàná ni ẹ lọ́kàn lò.
Ọmọ ọ̀tá ní.
Aláìgbọràn ni ẹ, aláìgbọràn ọmọ ni ẹ.
Street girls ma. Mi ò kí ń ṣe street girl ma, no ìwà.
Kọ́kọ́ ń jó nígbà láti kọ́kọ́ tó kó bọ́ sísá alábòsí kọ́kọ́ tó o. Ṣé wọ́n yáta lórí àga ni bó ṣe sílẹ̀kùn kó jáde?
Ó ti kọ́ ti màmá.
Torí ìṣòro ó kọ́kọ́ ló ti tí alágbòó kó tó tú ẹ, ó dẹ̀ ní wọ́n fún ẹ lóògùn ògùn bóòlù ṣe mọ̀.
Ọmọ ẹ fi
Mummy, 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 wọ́n ní December ní wedding yẹn o.
Ètí ìjọba bẹ́ẹ̀ òun tẹ̀ tí wọlé ọkọ àti.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ láàrin yẹn, ọjọ́ bí ẹ̀fẹ̀ ni kì í ṣẹ̀fẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni wọ́n, torí pé wọ́n gbọ́dọ̀ ṣèwádìí dáadáa kó tó di pé àwọn lọ́yọ̀ọ́ yọjú, wọ́n tún wá tún wádìí ṣe. Wọ́n ń bi wípé báwo ló ṣe rìn gangan tó fi dé ilé ìtura tẹ́ fi lọ sí gbogbo tí wọ́n ṣe yẹn. Ṣé wọ́n fún un ní nǹkan mu ni ojú lásán ni àbówò náà ló fi lọ? Ó ní wọ́n fún un ní nǹkan mu ni. Ṣé wọ́n á ní sí wọ́n fún un ní nǹkan mu láti inú ilé tó fi bọ́nu mọ́tò àbí tó fi wọ mọ́tò lọ bá wọn, tó fi di pé wọ́n rura wọn? Ẹ̀rí pé kété ilé ìtura gan ní ẹ kọ́kọ́ lọ, wọ́n ní ẹ kọ́kọ́ lọ bí ilé ìgbafẹ́ kan tí wọ́n ti lọ fi nǹkan sára. Ibẹ̀ ní lábẹ́ àwọn fídíò tó kọjá lọ, ibẹ̀ ní Ayọ̀ ti sọ wípé wọ́n ti fi nǹkan sínú nǹkan mímu fóun torí pé òun dìde lọ́tọ̀ tí Akeem Kasiku bọ̀dà ń bí ń gbà yẹn. Ẹ wà á nìyẹn. Then ṣé ńgbà tó tún pò ń bẹ̀ náà kó tó gbá tó gbéra, ẹ fura o, láti ilé tiẹ̀ ó lọ bá àwọn ṣiṣẹ́ alágbo ńlé, àbí láti ibi tí ó wà, àbí láti inú ilé? Ẹ̀gẹ́ tí ń ṣe yìí, wọ́n jọ jáde papọ̀ wọnú mọ́tò, wọ́n fi gbé láti inú mọ́tò ó di ilé kílọ̀bù kan jẹ́ náà kọ́ lọ lálákọ̀ọ́kọ́, tó jẹ́ wípé wọ́n lọ mú nǹkan ń bẹ̀, wọ́n lọ ṣètura ń bẹ̀. Láti bẹ̀ wọ́n ti gbéra kó tó di pé wọ́n lọ gba yàrá nínú ilé ìtura míì, ibi tí wọ́n ti lọ kó ìbásùn fúnra wọn. Ẹgbàá nìyẹn dáadáa o. Ṣé wọ́n fògùn mu náà ní débẹ̀? Sóògùn náà ló mu débẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀ síwájú ká lè gbọ́ ohun tí wọ́n ń sọ dáadáa.
Mummy, wọ́n ní December ní wedding yẹn o.
Ètí ìjọba bẹ́ẹ̀ òun tẹ̀ tí wọlé ọkọ àti ìlèbù àbátù ni ṣiṣẹ́ aláàbò tó wà ní ọkọ.
Can you let people talk?
Ẹgbọ́n tí màmá Esabod ń sọ o, tí màdàmú kan náà ń sọ wípé wọ́n ní December tó ń bọ̀ yìí, ìyẹn bóyá December tó lọ tẹ̀mẹ̀pẹ́ ní ti ṣe fọ́nrán yìí ti pẹ́, mọ́ sí mistake. Fọ́nrán yìí kìí ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́dún yìí, kìí ṣe pọ́dún tá a wà yìí 2026 ni wọ́n ṣe é, torí kó lè yí wa lè fi máa ṣàlàyé dáadáa. Tẹ́ máa ń wo fídíò mi, kí fídíò tẹ́ ń wò lè yé yín dáadáa, kẹ́ lè mọ̀ túmọ̀ rẹ̀, kọ́ mọ̀ rú mọ́ yín lójú. Fídíò yẹn ti jáde tipẹ́. Fídíò yẹn, àwọn fọ́nrán tí wọ́n ṣe jáde yẹn ló lé Sisi ọlọ́kọ ẹ̀, Sisi Alágbo kò lé ọkọ àkọ́kọ́, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ allegedly ni ló lè kó lé ọkọ àkọ́kọ́ tí wọ́n fi gba ọmọ lọ́wọ́ rẹ̀, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ allegedly. Ẹ̀ ń tọ́ wá jọ ṣe papọ̀ ńgbà yẹn tọ́fà tí wọ́n fi lé kó lé ọkọ yìí ní ẹnjìnìà kí ìní Sisi Alágbo fi wo mọ́ ẹnjìnìà kí mi wípé ayé ti bàjẹ́ ọ̀rẹ́ di ayé òun ti bàjẹ́, ayé tiẹ̀ náà ti bàjẹ́, òun ò ní fi ọ́ kalẹ̀, àwọn ọjọ́ mọ̀ rọra àwọn káàkiri ni wọ́n fi wá ń wẹ́ ní kúnra. Ẹ wà á nìyẹn báyìí ń sin báyìí. So lọ́dún tó lọ là ń wò bí ẹni pé wọ́n ti ṣe fọ́nrán tó tẹ̀ bá wo bí Sisi Alágbo ṣe rí ń bẹ̀, ó rù ń bẹ̀, ó rù gan ń bẹ̀. But Ayọ̀ kò sẹ́ni tó mọ̀ rí tẹ́lẹ̀ ìsín yìí gan, kò sẹ́ni tó ti rí dáadáa, òun ní gbójú ara ẹ̀ jáde. So kò sẹ́ni tó lè máa condition tó wà nígbà condition tó wà ń ṣe yìí. Then engineer Akeem náà, tẹ́ bá wà àwọn fọ́nrán yẹn náà, ẹ̀ rí pé engineer Akeem náà kéré ń bẹ̀ ńgbà yẹn, ojú rẹ̀ kéré díẹ̀ ju ti ṣe lọ. Ẹ wà nìyẹn. So ìgbà wọn ṣe ló fi lé kó lé ọkọ tán tó fi lè pé ó tó bọ́ sọ́dọ̀ Akeem. Wọ́n wá ń bí ń sìn wípé bí ẹni wípé òun gangan ti múra àti lọ lé ọkọ, ṣùgbọ́n ṣe ń tó ṣe yìí tó lè mú jẹ́ kó rí lé ọkọ lọ.
Ẹ rí i pé láti December tó lọ ló yẹ kóbìnrin yóò ti wọlé ọkọ bẹ́ẹ̀ sì wà lẹ́jẹ́ lè ìyẹn Ayọ̀. Ẹ rí i pé kò rí ilé ọkọ wọ̀ gbà tí fọ́nrán yẹn ti jáde. Wọ́n dẹ̀ ní fọ́nrán ti jáde kó tó di pọ́ jáde ńsìn. Ó ti jáde sọ́wọ́ àwọn kan, àwọn kan, ṣùgbọ́n àwọn ò fi hàn tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ti ní lọ́wọ́ tí wọ́n ti wò ó. So ètí jáde tó wá jáde sí ni pé gbogbo ayé ló ti rí. Dẹ́n bí tí wọ́n bá dé ńsìn báyìí, sẹ́yìn kò ti balẹ̀ ọkọ Títayọ̀ jẹ́. Dẹ́n àwọn Sisi Alágbo tó lo ọmọge yìí láti ṣe fọ́nrán yẹn jáde tó sì kẹta wọn, wọ́n pọ̀ ní díẹ̀ o, tó tẹ́ bá lọ́wọ́ fún dáadáa àti lọ́pọ̀ àmọ́tú bó láyé tí Sisi Alágbo rí báyìí. Ẹ rí ibi fídíò yìí, sáyé rẹ̀ bàjẹ́ ni àbáyé rẹ̀ ti dá báyìí? Ṣé n ti ń lé sọ́wọ́ rẹ̀ ti bá ó ti wà nínú ayọ̀, títí ń lóríṣiríṣi mọ́tò, títí ń kọ́lé, títí ń kọ̀ǹtù owó ńláńlá? Ẹ rí ibi fídíò yìí. Dẹ́ ọkọ rẹ̀ ẹnjìnìà kí ṣé yà ń jẹ òun náà lọ́lọ́ báyìí ni àbó náà ti bọ́ sáyé? Ẹ rí i pé mọ̀sínú mọ̀síkùn ni awo mọ̀sínú mọ̀síkùn ìjìnlẹ̀ pampa ẹni Sisi Alágbo àti ẹnjìnìà Akeem ọkọ rẹ̀, àwọn ọmọ tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n Sisi Alágbo mọ̀ ju Akeem lọ. Dẹ́ ń báwo láyé Ayọ̀ gángan rí? Ẹ rí wípé wọ́n ní ó ṣetán láti lọ ilé ọkọ, ìnìkìní ẹ̀ fi ṣẹlẹ̀ sórí ilé ọkọ lọ àbí kò ní ilé ọkọ lọ, ṣáájú ààrẹ gbà àbí kọ́ gbà. Then condition wo ni Ayọ̀ wà? Bọ́bá wà ń condition tó dáa tí wọ́n mọ̀ kígbe pé wọ́n gbà lọ́ọ̀yà fún tí wọ́n ràn lọ́wọ́.
Ètí ìjà sí bẹ́ẹ̀ òun tiẹ̀ tí ìwọlé ọkọ àti ìlèbù àbátù ni Sisi Alágbo tó wà ní ọkọ.
Can you let people talk?
Ẹ kúkú mute now. I want to tell you something.
Mamutu.
Èkè ní therapy ẹ̀.
Ti gbàjẹ́.
Ẹ wo ọkọ tó tiẹ̀ yé, kò fẹ́ kí social media gbọ́, ó dẹ̀ wà bá sílẹ̀ bá òkè sọ̀rọ̀.
Ọmọ ẹ ọmọ burúkú from day one ni.
Ṣé ń gbọ́ o?
Gbogbo yẹn sọ̀rọ̀ ẹ, ọmọ burúkú kan ni for day one.
Ẹ gbọ́ o.
Ṣé queen táwa ló ń bá yìí?
No, queen yẹn, ọmọ yẹn ń ṣọmọ gidi from day one.
Kì í ṣe ọmọ ẹni, kì í ṣe ọmọ gidi àbí Paul, báwo ni ọkọ mi kú jẹ́ mẹ́ta?
Màámi, mo tún kí n látàárọ̀ ẹ̀ wò sáì.
Yìí tí ẹ wò jáde ọkọ mi ọlọ́mọ burúkú, ìyàwó ilé tó ń lé àwọn girls kò tún wá Under kí pé open relationship ni wọ́n wà or something like that.
Kò ní bàjẹ́.
Ṣé wọ́n fún lọ́tí mu? Bí tó yẹ kẹ́ ẹ ti mú point ni wípé ó ní wọ́n fún un lọ́tí mu.
Yes.
Àsọpẹ́ wọ́n ti fún lọ́tí mu. Ó tó di pé fẹsẹ̀ ara ẹ̀ rìn dé bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe ń follow program pẹ̀lú tó ń sọ. Ó ní Sisi Alágbo ó sọ wípé ọkọ òun like ẹ lóògùn òun lè wáyé tí ò fi decline tí ì bá ṣe ní tó ti ní experience ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀pọ̀ ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ sí gbogbo èèyàn. Wọ́n ti pre-inform díẹ̀ kó tó fẹsẹ̀ rìn ẹ̀ lọ sójà. Tó bá yẹ pé ọmọ tó bí nílé eré ni, ó yẹ kó sọ pé ẹ kílẹ̀ ń sọ ìkúdẹ̀ block wọn sí.
Yáà yáà, kó yarí mọ́ ọ lọ́wọ́, kó yarí pátápátá.
So ìtọ́ tí ẹ̀kan wọ́n ti ń ṣe é, to my assumption, bó ṣe ń rojọ́, kì í ṣe ẹ̀kan ni wọ́n ti ń ṣe é. Òmúyàn ní godmother, o ò tiẹ̀ bẹ̀rù ẹ̀mí ìyá ẹ̀, ìyá ẹ̀ tó bí ẹ, o ò bẹ̀rù ẹ̀ kọ́mẹ́tẹ̀ máa lọ fẹ́ ṣe oògùn owó. Wọn ò tí ì mú.
Yá, ibi tí màmá bá dé, ẹ̀rí pa ti gbé fídíò jáde sẹ́yìn nípa rẹ̀ ló sọ pé tẹ́ bá wo fọ́nrán tuntun tán mọ̀ bẹ́ẹ̀ lórúkọ náà bá ẹ subscribe, kẹ́ tẹ notification bell, kẹ́ padà sẹ́yìn, kẹ́ wà àwọn fídíò tá a ti ṣe. Dẹ̀ á fi àwọn link fídíò kọ̀ọ̀kan sábẹ́ fídíò yìí kẹ́ lè rí wọ̀. Wọ́n ti sọ àti lọ bá àwọn àgbàlagbà kan tá à ń bi wọ́n léèrè wípé à tí nǹkan bá bá ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ń lo kíní ẹ̀ fóògùn owó o. Wọ́n ní à ń lò fóògùn owó, wọ́n ní à ń lò fún oṣó oṣó oṣólé àbí wọ́n ń pẹ́ ní à ń pè lóríṣiríṣi oògùn owó tó jẹ́ pé àwọn obìnrin tí wọ́n ń lò yẹn, kádàrá wọn máa rí lọ sọ́dọ̀ Sisi Alágbo, yóò máa rí lọ sọ́dọ̀ ẹnjìnìà Akíìmù, tàbí kọ́ máa lọ sọ́dọ̀ Sisi Alágbo direct. Sisi Alágbo ní àmọ́ tọ́jú Akíìmù, yóò ti wà, àdéhùn ti wà láàrin wọn, ìmùlẹ̀ ti wà gẹ́gẹ́ báwọn àgbàlagbà ṣe ń sọ àlẹ́jẹ́ lè ìmùlẹ̀ ó ti wà láàrin ọkọ àti ẹ̀pọ̀kọ yẹn ní lò òun ò lóko ń di òbò lòún ní tòun ní ọyìn agbára yẹn dẹ̀ wà lọ́wọ́ rẹ̀ àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́. So ó tí ó ti ṣàdéhùn pẹ̀lú ẹnjìnìà Akeem pé tí gbogbo ẹ bá ti rọ̀ sọ̀mọ̀tá tó ńlá bá ti dé, yóò nípìn tí ọmọ pín Akeem. Ǹjẹ́ ẹnjìnìà Akeem ń lo mọ́tò àbí kò lo mọ́tò? Ẹ̀rọ àti rẹ̀ bí fídíò yìí. Ǹjẹ́ àdúrà ẹnjìnìà Akeem ti gbà bí kò tí gbà? Ara sì rẹ̀ bí fídíò yìí. Ǹjẹ́ àdúrà Sisi Alágbo ti gbà bí kò tí gbà? Sówó ti dé? Ara sì rẹ̀ bí fídíò yìí. Sókìkí rẹ̀ ti kàbó ìkiri ò tí kà? Ara sì rẹ̀ bí fídíò yìí. Dé ọmọ tó wá bá wọn ṣe gangan, ṣé bí ilé ayé Sisi Alágbo ṣe rí, ṣé bí ilé ayé ẹnjìnìà Akeem ṣe rí bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni ti Ayọ̀ ewa ìkún ìyẹn, ṣé bẹ́ẹ̀ láyé tiẹ̀ náà rí? Torí ń sẹ́yìn pọ̀rọ̀ rẹ̀ ní òní ní ń pè sọ́dọ̀ Akeem yẹn, Akeem ọba single mothers fúnra lọ́wọ́. Dẹ́ màmá ẹ sábọ̀dù ti dìde, Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ̀yà, pé àwọn lọ́ọ̀yà ti dẹ̀ nígbà máa gangan ní lọ́ọ̀yà tiwọn lọ́tọ̀ rẹpẹtẹ. Lọ́ọ̀yà wà lọ́wọ́ mọ̀mọ́, lọ́ọ̀yà ọ̀jẹ̀ mọ̀mọ́ ń yà ẹjẹ́ tí mo sọ yẹn ń ṣe yìí tí mọ̀mọ́ ọ̀tọ̀ dẹ̀ ní Kòròdú gangan. Wọn lọ́mọ Kòròdú ni Ayọ̀ ay yẹn Queen. So ní Kòròdú gangan, àwọn lọ́ọ̀yà ti dìde ń bẹ̀ tí wọ́n ti contact mọ̀mọ́ wa Esabod wípé àwọn ṣetán láti ta á tán láti jà fún Ayọ̀ ay yẹn pẹ̀lú tí wọ́n fi ṣe yẹn. Then dandan ni kí wọ́n wá rí àwọn information, àwọn tí wọ́n fi ṣiṣẹ́ yẹn, àwọn ìdí kókó kókó tí wọ́n fi, àwọn point point tí wọ́n dìbò tí wọ́n fi ṣiṣẹ́ yẹn. Ní ara rẹ̀ ni màmá Esabod ń bi ay. Ẹ̀rí pé àwọn question yẹn, ó fọ́ ní létí, ó dàbí comedy, ó dàbí tíátà, ó dàbí àwàdà, kì í ṣàwàdà. Láti rí tí ń jò títọ́, láti rí tí ń jò òdodo, láì sọ kọ́ bá sọ òtítọ́ tó jáde, kò lè wí ní ẹjọ́ yẹn, kò lè borí. Wọ́n ti lò fún táwọn fẹ́ lò fún, bóyá wọ́n sì ń lò fún lẹ́kọ̀ọ́ kánà kó tó pàṣẹ rẹ̀ tó bá ṣe ń gbọ́ tí wọ́n ti ṣe bí ẹ̀ẹ̀mejì ó kéré jù táwọn èèyàn ti mọ̀ sí. Wọ́n náà ti ṣe bí ẹ̀ẹ̀mejì, wọ́n ní sìkánú lé tí wọ́n ní wọn ò gbé yẹn sórí fọ́nrán tèyí táwọn èyí tí wọ́n ń ṣe lóòótọ́. Wọ́n dẹ̀ ní fídíò yẹn pọ̀ pé kì í ṣe yọ kan. So ó ní ṣeé ṣe kó má jẹ́ pé Ayọ̀ yẹn nìkan ni wọ́n ń lò, wọ́n pọ̀ tí wọ́n ń lò, àwọn kan lò wọ́n jù wọ́n lẹ̀, wọ́n lò wọ́n jù wọ́n lẹ̀. Èyí tó bá sì takú tì wọ́n lọ́rùn, ó takú tì wọ́n lọ́rùn, kó lè fákàdàrà rẹ̀ tán pátápátá, kó wọ́n gbá kọ́ mọ́. Ẹ̀ bàbí àti ẹ̀ máa ń bomi nù bárẹ̀ tí ń bù tí ń bù díẹ̀díẹ̀. Èyí tó bá wá ta tí wọ́n lọ́rùn tí wọ́n á ń ṣe só pẹ̀lú wọn gbogbo gbà, wọ́n padà wá gbọ́n kádàrà tiẹ̀ tán pátápátá tí ò ní sí ẹ̀kan bẹ̀ tí wọ́n tún há, tí wọ́n dorí bárẹ̀ kọ̀ kodò. Èyí tó bá tó kù mẹ́jọ tó rò ó lẹ́yìn tó ro síbi tí wọ́n gan. Ẹ rí i pé ìgbésí ayé yẹn ni àwọn ń gbé. Ṣé Ayọ̀ wa lè bọ́ lọ́wọ́ ìṣòro yìí àbí kò lè bọ́? Torí àrò pé ń gbádùn tóbi di pé wọ́n gba lọ́yà fún, wọ́n gba lọ́yà fún. Tó bá jẹ́ pé tiẹ̀ náà ti rọ̀ sọ̀mù, owó ti dé kí àtiẹ̀ náà, òun náà ti lówó, owó náà láti dọ́wọ́ rẹ̀. Ṣé màmá Esabod ó dìde? Ṣé Akeem ọkọ single mothers ó dìde? Dẹ́nsọ̀n gẹ́gẹ́ ó gbéra rẹ̀ kalẹ̀ lọ́dọ̀ Akeem ọkọ single mothers pé láti máa bá a jà fún tọ́tọ́, fún tọ́yẹ. Tó bá jẹ́ pé ayé rẹ̀ ti rọ̀ sọ̀mù títí ń lo mọ́tò ńláńlá tó ti kọ́lé, ṣé yóò ráyè ti social media ti ọkọ̀ Akeem ọkọ̀ single mothers pé òun afẹjọ́ kan sùn? Ẹ rí i pé yóò di pé fìlà mọ́wọ́ bẹ́ẹ̀ ni mo dé. Gbowó bá ti dé, tó ti kọ́lé ńbẹ̀, tó ti ra mọ́tò, tó ti wà ní àkáǹtì, kò sí tẹ́lẹ̀ sọ́npa rẹ̀. Fìlà mọ́wọ́ bẹ́ẹ̀ ni mo dé, àbí gèlè mọ́wọ́ bẹ́ẹ̀ ni mo dé, ìní tí ó dé nìyẹn. Pé ìṣe fìlà náà lọ́ba dé ni á ní fìlà mọ́wọ́ bẹ́ẹ̀ ni mo dé. Tó bá wù yín, ẹ sọ, owó ti dé. Ẹ wàá rí yẹn, torí pé owó ti dé sọ́dọ̀ ẹ. Mọ́ ti jẹ́ ká bẹ́ speaker, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Múyàn ní godmother, o ò tiẹ̀ bẹ̀rù ẹ̀mí ìyá ẹ̀, ìyá ẹ̀ tó bí ẹ, o ò bẹ̀rù ẹ̀ kọ́mọ̀tẹ̀ máa lọ fẹ́ ṣe oògùn owó. Wọn tí ìmọ̀ ẹ̀dọ́ tẹ̀ tó ní ìṣiṣẹ́ alágbópẹ̀ yìí pé ọkọ mi fẹ́ ní threesome pẹ̀lú ẹ̀, tí wọ́n lóògùn fún ẹ tó fi ṣe yes.
Ìdánilẹ́kọ̀ọ́.
Ó better kó gba kádàrà kó padà sí school ẹ̀ bíkọ́ gbogbo àgbáyé dé lóyìnbó ló ti mú fídíò. Gbogbo àgbáyé pátápátá tó ń bá wá fi.
Wọ́n ti fi nǹkan sínú nǹkan ọtí mímu fún ẹ nínú ilé ìtura, báwo ló ṣe dé? Ni wọ́n ti fún ẹ lóògùn mu ni.
Kó join wọn in the threesome journey. Ewé àwọn ọ̀rọ̀ ẹ, I don't do a case on bias with prejudice. Ipe mo kórìíra ẹnìkan. Àgbẹ̀ ó ti sọ̀rọ̀, ó ní ìta rẹ̀ because ẹnìkan ṣì pè mí lẹ́nu láti Ìkòròdú wípé a máa gba lọ́ọ̀yà fún bèbí bọ̀bọ́ ṣe rojọ́ ihun tó ń ṣe yẹn, ó wà intentions.
Àárín yẹn mo fẹ́ kí a tún gbọ́ dáadáa. Ẹ rí i pé wọ́n tẹnumọ́rọ̀ lọ́ọ̀yà. Àwọn èèyàn fẹ́ dìde fún un láwọn lọ́ọ̀yà rẹ̀, lọ́ọ̀yà lágbàáyíká. Wọ́n ṣetán láti dìde láti jà fọmọ yẹn. Bóyá condition tó wà ìṣe tí kọ́mọ́tì sọ tán báyìí o, bóyá ó ní nǹkan kan tí ń bá fínra lọ́wọ́ báyìí. Bọ̀gbà tọ́rọ̀ bá dé, mo fi sọ pé kẹ́ ẹ subscribe sórí channel, bí nǹkan bá ṣe ń lọ, ká máa gbé wá fún akájọ máa rí, kájọ máa gbọ́. Bóyá nǹkan kan ń wúkú ẹ̀ nínú ara, nǹkan kan ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, bóyá kò tí ì fẹ́ tú síta. Bóyá gbà wọn bá fi ẹjọ́ tí wọ́n gbẹ́jọ́ dìde, tí wọ́n pe Sisi Alágbo lẹ́jọ́, tí wọ́n pe Ẹnjìnà Akeem lẹ́jọ́, bóyá ń gbà yẹn ní pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí tí ń bá fínra ọmọ jáde wípé fọlátẹ́ bá a ṣe o, kílẹ̀ lò ó fún nǹkan báyìí ni ọmọ gbé jáde. Bóyá ó ti lọ hospital, bóyá ti gbé àwọn nǹkan kan jáde fún tó jẹ́ bíi examination tó ti ṣe lára ẹ̀, bóyá òun gángan ti rí inú ara ẹ̀ tí nǹkan kan ti ń bá a fínra, bóyá ti rí àwọn kan nínú ìrìn àjò ayé ẹ̀ pé eléyìí ò wà nínú ìrìn àjò òun tẹ́lẹ̀, bóyá ní fífẹjọ́ sùn lábẹ́lẹ̀ káàkiri kan bá ń gbẹ́jọ́ dìde. Ẹ rí i pé n ti ń ṣe gangan sì kò tí ì jáde, Ìyẹn Ayọ̀ yìí tí wọ́n lò yẹn, tó sì kẹta Sisi Alágbo àti Engineer Akeem láfi sọ pé kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀yin ọmọge kí wọ́n má bàa lò yín nílòkulò.
Ìwé àwọn ọ̀rẹ́, I don't do a case on bias with prejudice, ipe mo kórìíra ẹnìkan àgbẹ̀ ó ti sọ̀rọ̀, ó ní ìta rẹ̀, because ẹnìkan ṣe pè mí lẹ́nu láti Ìkòròdú wípé a máa gba lọ́ọ̀yà fún bèbí bọ̀bọ́ ṣe rojọ́ iye tó ṣe yẹn, ó wà intentioned, is a pre-planned, ó wà pre-planned. Tó tọmọ yẹn jẹ yẹn ẹ, kí ni mission?
Ẹ jẹ́ kí n sọ àárín yẹn torí àwa tó lè mọ yìí dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé mo ti láti ṣàlàyé. Wọ́n ní n tó ṣe yẹn, àwọn lọ́ọ̀yà ti dìde, àwọn tí èso lọ́ọ̀yà náà ti dìde páwọn gba lọ́ọ̀yà fún. Àwọn lọ́ọ̀yà gẹ́gẹ́ dìde ọ̀tọ̀, àwọn kan tó wá dìde páwọn tó gba lọ́ọ̀yà. Màmá Esabod náà ní àwọn lọ́ọ̀yà sí lọ́wọ́. Wọ́n wá ní n tó ṣe yẹn, wọ́n lójú sùnùkùn, ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò. Wọ́n lẹ́jọ́ kì í sì ṣẹ́jú ẹni ká má mọ̀ dá. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹun lọ́mọwọ́ rẹ̀ pọ́nlá. Ilé ìṣe yìí tó ṣẹlẹ̀ sí yẹn gangan, tó ṣẹlẹ̀ sí yẹn, ṣé ọba lójijì àbí wọ́n dìídì nímọ̀ràn lórí rẹ̀? Torí pé ẹ rí i pé kó tó di pé wọ́n kó sínú mọ́tò, kó tó di pé wọ́n lọ ibìkan lọ kọ́kọ́ gbàtura ná, kó tó di pé wọ́n lọ sílé ìtura gan tó wà fi lọ ṣiṣẹ́ yẹn, ìgbà wọn á tún débẹ̀ gan tó fi di pé ogun ń bọ́ra lẹ́hìn o, tó fi di pé ìyàwó gbé kámẹ́rà jáde láti máa ṣe fọ́nrán jáde. Ṣe mọ̀ pé gbogbo nǹkan yìí lọ step by step ni? Ṣé oògùn ni ọba adébẹ̀ ni àbí ọmọ mọ̀ ṣe? Torí pé ntọ́ wà lẹ́sìn yìí tí wọ́n plan fún ni, tóun mọ̀ sí látòkèdélẹ̀, tí Engineer Akeem mọ̀ sí látòkèdélẹ̀, tí Sisi Alágbo mọ̀ sí látòkèdélẹ̀, ní tí wọ́n plan fún ni. So tó fi hàn wípé àníyàn rẹ̀ gangan, òun gangan mọ̀ sí, Sisi Alágbo mọ̀ sí, Engineer Akeem mọ̀, tó dàbẹ̀ ni pé bóyá wọ́n múlẹ̀ lórí ẹ̀ gan, bóyá pẹ̀lú àṣìṣe ní fọ́nrán yìí fi jáde. Ẹ̀ẹ́dẹ̀ rí pé tẹ́ bá ń tẹ̀lé tò yìí, oríṣiríṣi àwọn àṣírí ni ọmọ tó jáde láwọn gbé jáde fún wa.
Kí ni mission Sisi Alágbo àti Engineer Kẹwò? Amẹ́ni obìnrin ni wọ́n ti sọ fún mi, orí comment ẹnìkan tó sọ pé òun náà experience threesome yẹn lọ́wọ́.
Ẹgbọ́n tí màmá Alásàbí sọ o, ajágbé táwọn èèyàn ń sọ òótọ́ ni, òótọ́ òótọ́ làwọn èèyàn ń sọ. Wọ́n ní lábẹ́ comment section páwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń testify, wọ́n ń dáhùn sí, wọ́n ń jẹ́rìí sí i. Ẹ̀gẹ́ tí báyìí ṣe pé àwọn náà ti rọ́ọ̀lù dẹ̀wọ́n lẹ́nìkan ti sọ jáde rí wípò náà ti tẹ́rí sí tí Ayọ̀ náà tẹ́rí sí yẹn. Ọmọ ìlú wo lẹ́ni yẹn? Ṣé Yorùbá ni àbédèmí? Ibo ní ń gbé? Sójú rẹ̀ ti jáde sọ́gbà kó náà jáde láti wá ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Gbogbo àwọn yìí lámọ̀ ṣèwádìí lé lórí ládẹ̀mọ́ gbé àwọn fídíò yìí jáde wá fún wa lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan ká mọ tí ń lọ látòkè délẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ wàá rí yẹn.
So ń comment nǹkan gbé wọn.
Ah, níbí.
Sleeping, yes, I was
Ah, mi ò dẹ̀ wá rí comment. If you are here, come up o. Mi ò mọ, mi ò rí o. Àwọn ọmọ jẹ́tọ̀ náà ò rí.
Báwo ni ẹnjìnà Alágbo ṣe máa ní ọmọ obìnrin sílé with his age? If not pé tó fi ń ṣiṣẹ́ nìyẹn, òun àti ìyàwó, òun àti Sisi Alágbo. Ká ní young boy ló ṣe kíní ní ìsìn tí ó marry, tí ó wà connected, we could have said wípé, but ọkùnrin tó marry tó ti bímọ, ó lọ́mọ ọdún 10 ni, kí tó fi lọ. I'm sure pé kẹ́yìn yẹn ń parọ́, wọ́n san owó fún un.
Dákẹ́, màmá ló sọ̀rọ̀, dákẹ́. Grandma ló sọ̀rọ̀, Esabod ló sọ̀rọ̀, dákẹ́.
Ẹgbọ́n tí màmá ń gbìyànjú láti find out nísìnyí, iṣẹ́ tó ṣe yẹn, wọ́n ní wọ́n sanwó fún un, òun pé rárá. Ṣé wọ́n lè gbọ́ ọmọge fúrú nǹkan bẹ́yẹn lọ́fẹ̀ẹ́? Kọ́dà kó jẹ́ pé ọkùnrin kan sọ́kùnrin kan, ọkùnrin kan sóbìnrin kan, sẹ́ lè gbé lọ́fẹ̀ẹ́? N ò lè gbé lọ́fẹ̀ẹ́. Dẹ́ni tí ó jẹ́ ọkọ Sisi Alágbo gangan, Ẹnjìnìá Akeem, wọ́n lòun náà bímọ obìnrin. Káàtì wá pé kò bímọ obìnrin, ó ti bímọ. Ṣé tí wọ́n bá lu ọmọ rẹ̀ fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn, sínú rẹ̀ máa dùn? Ṣé àfojú rere wo ẹni yẹn? Ṣé ọ̀rọ̀ ní ìdílé ẹjọ́? Ṣé wàhálà ńlá ò ní ṣẹlẹ̀? Tí wọ́n ní dára ọgbẹ́ sára wọn lára? Ṣé kò ní dọ̀rọ̀ ìjọba? Then Sisi Alágbo gangan, ọmọ tiẹ̀ náà kákó ti bímọ tó dàgbà, ṣé tẹ́ bá ṣerú nǹkan yẹn fọmọ ẹ̀, sínú rẹ̀ ó dùn sí i, sára rẹ̀ lè gbé? Ẹ̀wà rí yẹn, ṣé n tó lè tẹ́jáde fọmọ aráyé ni pé ewé tí a ṣe fọmọ mi kó máa dúnlé lórí rẹ̀ bí ṣe ń jó káàkiri ń ṣe báyìí?
Bí ṣe ń dunnú tí ń yọ̀ káàkiri, ṣé yóò rí bẹ́ẹ̀? Ńlá fi ń kìlọ̀ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọge ẹ̀yìn sisi. Tó bá gbéra ẹ kalẹ̀ pé kí wọ́n lò ẹ́, tiẹ̀ ló máa dà. Tó bá yẹ wá owó débi wípé wọ́n tiẹ̀ sírú nǹkan bẹ́ẹ̀, ó dẹ̀ gbà, títí ẹ ló máa bàjẹ́ o. Bá jẹ́ pé látara tiẹ̀ gangan ló ti ya ìyàkuyà tó àwọn tí ń serú nǹkan yẹn káàkiri, àbí tí ọ̀gá ń kó àwọn ẹ̀jọ́ láti ṣe, ilé ayé rẹ̀ ó padà bàjẹ́ tán ní pátápátá.
Ṣé ń dáhùn? This is what we call.
Ìjọba ẹ̀kọ́ ti pè wọ́n, ti pè wọ́n náà pa case ẹ̀kọ́ fẹ́ gba lọ́ọ̀yà, ó dákẹ́ o.
Wàláì tàláì, tí n bá parọ́ kọ́ náà kó fìyà jẹ mí. Ìyẹn kọ́ pè mí ní ànáwá Èkó, ará Ìkòròdú ni, ìyẹn Kòròdú ni tó dẹ́.
Ọmọ Ìkòròdú náà, Ìkòròdú náà ló ń gbé.
Ẹgbẹ́ àríyẹn dáadáa o. Wọ́n ní àwọn kan pé àwọn láti Kòròdú dẹ́ màmá tí kọ́kọ́ sọ tẹ́lẹ̀, àwọn kan tí kọ́kọ́ lè rí pàwọ́ gba lọ́ọ̀yà fún dẹ́, àwọn kan sọ jáde wípé màmá lọ́ọ̀yà àwọn fẹ́ gba lọ́ọ̀yà fúnra yẹn lèmi ò rí, but ibi fọ́nrán tí màmá sọ pé àwọn kan fẹ́ gba lọ́ọ̀yà fún lèmi rí. Dẹ́yìn kejì tó lé léyìn sí i. So àwọn ẹni tó fẹ́ ran Ayọ̀ ay kó èyí lọ́wọ́ ọ̀pọ̀ gan, bọ̀ sẹ́ni tiẹ̀ gangan tọ́, bíkọ́ láì sòtítọ́, láì sọ òdodo, àwọn lọ́yọ̀ lè borí ẹjọ́ yẹn, wọn lè rọ́nà lọ. Then táwọn lọ́yà bá ti gba information lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá ti rí i pé ń parọ́, kò sí lọ́yà tí ó fẹ́ stand fún, torí lọ́yà ó ṣubú. Níbi kí oníbàárà àwọn kan sọ òtítọ́ látòkè délẹ̀, kọ́ má fi kankan pamọ́, ni làwọn ò fi rí ìjà fún, ni wọ́n fi rí ìjà fún, tí wọ́n fi rí borí bí ẹjọ́ yẹn. Tí wọ́n bá dẹ̀ wá ní borí náà, ká pé wọ́n fẹ́ gbé lọ kún ọ́ pa ni pẹ̀lú ìdájọ́, ìṣeéṣe kí wọ́n bá yí sí ẹ̀wọ̀n gbére. Tí wọ́n bá tápẹ́ ẹ̀wọ̀n gbére bá dẹ̀ ní, ìṣeéṣe kí wọ́n bá rí sí ẹ̀kọ́ yí sẹ́wọ̀n bíi ọdún 10, ọdún 5. Tó bá jẹ́ pé wọ́n ọdún 5 ní, ìṣeéṣe kí wọ́n bá yí sí ọ̀nà ẹ̀wọ̀n ọdún 1 àbóṣù 6. Ẹ̀gẹ́ tí bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé àwọn oṣù 6 máa fún wọn ní, ìṣeéṣe kí wọ́n bá rí yí sẹ́wọ̀n ọ̀sẹ̀ kan tàbí ẹ̀wọ̀n bíi ijọ́ 3, tàbí kó lọ ṣiṣẹ́ àṣekára láì nílẹ̀ wọn, bóyá wọ́n lọ wọn ilẹ̀ fún tí ó lọ sálẹ̀ gidi, tí ó roko tàbí tí ó gbẹ́ kànga. Ìgbọ̀bá tó wá gbẹ tán ni ó tó bọ́ ńbẹ̀, ìyẹn kù sọ́wọ́ rẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ bẹ̀yàn gbẹ́. So iṣẹ́ táwọn lọ́ọ̀yà lè ṣe fún nìyẹn. Bọ́lá àìṣe pọ́ bá sọ tí ń jò títọ́, ọ sọ tí ń jòdodo, ọ dẹ̀ ro ẹjọ́ yẹn látòkè délẹ̀, láì fi kankan parọ́, láì fi kankan bò, láì fi kọ́fà bo nǹkan kan mọ́lẹ̀ ńbẹ̀, láì dẹ̀ ṣèké, láì ṣàbòsí, láì rẹjọ́ èké mẹ́nì kankan, àwọn lọ́ọ̀yà ó ṣùọ̀ wípé wọ́n máa borí ẹjọ́ yẹn, wọ́n bá ríran lọ́wọ́ tí ń fẹ́, wọ́n bá rí ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Wọ́n tó kójọ ọmọ Ìkòròdú máa fẹ́ gba lọ́ọ̀yà fún, but you hit yourself. Débi mo bẹ́ ṣe fẹ́ yanjú ẹ̀ lọ́dọ̀ lọ́ọ̀yà o. Ìgbà tó rí pé tí ìbá ṣe pé òwò tó tí mi máa gbọ́ mọ́, you knew pé wọ́n ń record ẹ̀, yes or no? You knew and you continue. Ìwọ náà record wọn. Ẹ̀mí ló lẹ́tí jọ ṣe, if I may ask you? Ìyẹn ló máa dùn kan fún lọ́ọ̀yà.
Because ó ti cut. Ó ní I can't stand this life, ó tún sunkún.
Ha ló ti jábọ́.
Sọkún bá wo, jẹ́ kí n sọ fún ẹ, ó gbà kádàrá, ò lè change school torí gbogbo school ló ti ní lọ́wọ́ pátá. Ṣé o mọ̀ pé oníléèwé ó ní education kó tó go on that journey?
Ẹgbẹ́ òkòdòrò tí wọ́n tún bá a sọ o, wọ́n ní ó sọ pé òun fẹ́ change school, wọ́n àti gbé jáde rí gan lọ́bi ìwà àfọ̀rọ̀wánilẹ́nu lọ́dọ̀ Akíwò kan sí mọ̀dà sínú àti gbé jáde àfi ní kí n máa wọn fọ́ kẹwàá àwọn fọ́nà tẹ̀yìn. Ó ti sọ̀tọ̀ pé òun fẹ́ change school tẹ́lẹ̀, wípé àwọn ọ̀kan àbí méjìlá àwọn lecturers ẹ̀ wọ́n ti fi fídíò yẹn ránṣẹ́ sí i, kọ́ mọ̀ pé school authority ti rí i, pé àwọn lecturers ẹ̀ ti rí i, bóyá wọ́n wà gba ìbẹ̀rẹ̀ báwo ní gbẹ̀bẹ̀ rẹ̀, but pé yọ pààrọ̀ school yẹn pé kọ́ pátì. Wọ́n ní gbogbo àwọn school pátápátá ló ti rí káàkiri àgbáyé, so wọ́n dẹ̀ ti stamp orúkọ rẹ̀. So bóyá wọ́n wà gbà wọlé, bóyá wọ́n ò ní gbà wọlé, bóyá school tó wá wà tẹ́lẹ̀ yẹn, bóyá wọ́n jẹ́ kó continue kò pẹ̀lú ìwé kí education rẹ̀, bóyá wọ́n ò ní jẹ́ kó continue. Ńlá fi ń pariwo fẹ́yìn ọmọge, ẹ ṣọ́ra yín fa, ẹ má tìra yín lọ bí tí kò dáa.
Ṣèbí trending sọ ń bíbà yìí pé ẹ̀ẹ̀mejì náà ti ṣe wípé wọ́n ṣèkan nílé, wọ́n dẹ̀ tún lọ ṣèkan lótẹ́ẹ̀lì.
Iṣẹ́ tọmọ yẹn ń ṣe nìyẹn, ẹ̀jẹ̀ pọ̀ tẹ́ ń ṣerú ẹ̀. Abomination ni. Ìdí mo fi sọ nípa Sisi Alágbo àtọkọ ẹ̀ ni pé kí ni Leviticus, ẹ bá mi wò bẹ́ẹ̀, Psalm chapter 20:10 sọ, ó ní tíyàwó ilé bá ń ṣe àgbèrè àbí tọkọ ilé bá ń ṣe àgbèrè tó níyàwó tó dẹ̀ lọ́kọ, ó ní kí wọ́n gbé wọn síta, kó lẹ̀wọ̀n lóko papọ̀ pa wọ́n dànù.
Ẹ rí i pé ọ̀rọ̀ nu Báíbù ni wọ́n ní wọ́n ń kà jáde yẹn, pàápàá jùlọ ẹ fi wé ọ̀rọ̀ náà Al-Qur'an náà. Ẹ rí i pé ní àárẹ̀wá tó jẹ́ pé láàrẹ̀wá nìkan ti ṣẹlẹ̀ ni àádẹ́gbẹ́ kan jáde tó ṣẹlẹ̀ láàrẹ̀wá tó jẹ́ pé gẹ̀yẹn padà kú. Níbi fídíò yìí náà lẹ́tì rí i. Mo fi sọ pé ká má fò, ká má tọ̀ lọ kẹ́jẹ́kẹ́jẹ́. Dẹ́n nílẹ̀ Ìgbò gangan, kí ní ṣẹlẹ̀ lórí rẹ̀? Dẹ́n lórí ọ̀rọ̀ Al-Qur'an, ẹ rí i wípé wọ́n lẹ́nu tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀, kó wọ́n gbẹ́ kòtò, kó wọ́n bò mọ́lẹ̀, kó korí rẹ̀ nìkan, kó bọ́ra yòókù mọ́lẹ̀, kó wá lẹ̀ lóko títí tí ó fi kú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní ṣe láre ìgbà wọ́n lẹ̀ ń ṣe láríwá.
Ẹ rí i pé fọ́nrán ń gbé jáde, mo ti rí méjì rí àbí mẹ́ta táwọn èèyàn ń pariwo pé ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ wàá rí yẹn, tó bá pẹ́ láàrin wa wọn ti ṣeré eléyìí, kí ni ó ṣẹlẹ̀ sínú ayé wọn?
Àti Quran ló sọ. Kí ló dé tí Sisi Alágbo àtọkọ ẹ̀ ń bá yí àwọn ọmọ àwọn girls yẹn jẹ́ due to poverty?
Ẹ gbọ́ tí màmá sọ o.
Girl yẹn, ibi ìgbàgbọ́ wọn drug ẹ̀. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ bá ti ṣe more than two times gan, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Báwo ló ṣe rí fantasy èèyàn níyàwó méjì, ìyàwó rẹ̀ wá ìkànnì wá pè pé mọ́ ọ̀bọ̀ wá dọ́kọ̀ mi o, wá nígbà tó dó tẹ́lẹ̀ ni wọ́n.
Wọ́n lóògùn fún ẹ.
Ọmọ ìmúlẹ̀ àwọn ọmọ jẹ́sí ilé màmá tó ń sọ, àgbàlagbà lè ní ìrírí ayé.
Mummy tó ọmọ 23 years ni o.
Kì í ṣe ọmọdé náà, kì í ṣe ọmọdé. Wípé nígbà tí ẹ ò wá lọ toilet, ò wá ṣe kí kan, báwo ló ṣe ló tẹ̀ in the first case? Why you didn't decline bàtà fi lò ẹ̀ tó bá ń ṣọmọ?
Sórí wọ tó bá ti gbọ́kànlé pé owó ẹ̀ ló máa fi jẹun, ó máa máa ṣẹ̀sìn káàkiri ayé ni, ẹ̀sìn ló máa máa ṣe káàkiri ayé. Ẹ drop comment, ẹ share fídíò yìí, kẹ́ tẹ̀lé page mi, ẹ ṣé.
Ó ti go global.
Ẹ gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sìn, ẹ rí wípé mo tẹnumọ́ wípé kí obìnrin ó ṣe jẹ́ ó ṣe mẹ́dọ̀. Ìdí dẹ̀ nìyẹn tá a fi ń pariwo, má jẹ́ kí owó kó mú ẹ lójú, ọrọ̀ ayé má jẹ́ kó mú ẹ lójú. Àmọ́ fẹ́ relé, mo fẹ́ ra tọ̀hún, mo fẹ́ ṣe báwọn ẹgbẹ́ mi ṣe ń ṣe, má jẹ́ kó mú ẹ lójú. Tó bá jẹ́ kó mú ẹ lójú, tó tẹpá mọ́ṣẹ́ rẹ, tó lọ tara ọmọ iṣẹ́ yìí, ìwọ̀nba àwọn èèyàn pété níṣẹ́ yẹn gbé. Àwọn tó dẹ̀ gbé gan wọ́n mọ tí wọ́n bá pàdé nínú ayé. Ẹ rí i pé irú wọn ò wúlò láwùjọ, wọn lè fà wọ́n kalẹ̀ fún ipò kan rere, wọn lè fi wọ́n jọba, wọn lè fi wọ́n jẹ ayaba. Àwọn tó bá ti ṣe irú nǹkan báyìí, tó bá ti gbá wọn mú, kéèyàn dẹ̀ ronú ọ̀la, báwo lọ́la òun ṣe fẹ́ rí. Tó nísìnyí, ẹ rí i pé obìnrin ń di gómìnà, obìnrin ń di senator, obìnrin ń di ẹnjìníà, obìnrin ń di dókítọ̀, oríṣiríṣi ipò rere, ipò ńlá làwọn obìnrin ti ń wà báyìí. Ayé ìjọ ni kóbìnrin ò lè di lọ́yà, kò lè di dókítọ̀, wọ́n ti dà báyìí. Obìnrin ń lọ sójú ogun, wọ́n ń ṣe, wọ́n ń lọ sí military, obìnrin ń ṣiṣẹ́ ọlọ́pàá, obìnrin ń ṣe vigilante. Kò sí tóbìnrin ò ṣe é sìn báyìí. Tó ẹni tó bá wá wòra rẹ̀ ń wò wípé àfikún ọmọ ta ìdí òun jẹun ń lòun mọ̀, ọ̀nà yẹn lòun ó rìn, yọ máa fi rẹ̀ ṣẹ̀sìn nìyẹn ni pé tí ó bá padà kó àrùn, ọ̀nà sí bó ṣe fẹ́ rìn, yọ padà dùgbàdì ayé. Ìdí nìyẹn tá a fi ń ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa ti ń lọ láàrin ìlú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, mo tún fẹ́ gbé wa débẹ̀. Ẹ rí i pé mo lọ́pọ̀lọpọ̀ àṣírí ló wà níbi fídíò yìí. Then ìtọ́ ń ṣẹlẹ̀ yìí, àwọn fọ́nrán oníhòòhò tí Sisi Alágbo ń ṣe pẹ̀lú ẹnjìnìá Akeem pẹ̀lú Ayọ̀ Ewa ìkún ẹ̀, tí a tún láwọn míín náà ti tún wọ́n ti lùgbàdì rẹ̀. Ẹ dẹ̀ rí i pé kò ní jẹ́ pé àwọn nìkan ni wọ́n ń ṣe é. Ṣé ń bẹ láàrin Yorùbá? A ti rí láàrin Yorùbá báyìí. Ṣé ń bẹ láàrin àwọn Àríwá? A ti rí. Ṣé ń bẹ nílẹ̀ Ìgbò? A ti rí. Ìwo ló wá gbóná jù nù mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ́ ibo ni àwọn tí wọ́n ti fọwọ́ líle mú wọn? Ibo ni wọ́n ti fi tọ́jẹ́ pé àwọn tó ṣẹlẹ̀ sí gẹ́gẹ́ mọ̀ pé táwọn ṣe yí àgbákò ni o, tó ti já síkú fún wọn? Wọn á fi ká farabalẹ̀, ká tó tẹ̀lé mi bí fídíò yìí bá ti tẹ̀lé mi bí ti alákọ̀ọ́kọ́ yìí, ká gbádùn rẹ̀. Dẹ́n pàápàá jùlọ àwa tá a jẹ́ òbí, ká kọ́ àwọn ọmọ wa lọ́nà tó tọ́, ká kọ́ wọn lọ́nà tó yẹ, ká má tọrùn, ká má kọrùn bọ̀lùgbà ìwé, ká má fọkọrùn lu ìgbàdí ayé. Torí tó bá ṣẹlẹ̀ sí wọn tán, tòbí náà máa wà ń bẹ̀, torí pé ọmọ tí wọ́n bí má pé mẹ́ta bá ní, tí kan bá kú, ìkan dín nìyẹn, kò ní pé mẹ́ta mọ́, méjì ló máa kù. Wọ́n dẹ̀ mọ́ rántí ẹ̀ lọ ni. Wọ́n dẹ̀ nípa rere tó yẹ kí ọmọ bẹ́ẹ̀ gan ó kó lórí àwọn òbí ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó ti go global. Gbogbo ẹ̀ ti padà wá yé mi báyìí pé ìwà wèrè kò bí òun ṣe wà gender selected, bẹ́ẹ̀ náà ni òwà tribalistic everywhere. Kò síbi tó kì í ti ẹ̀jẹ̀ alẹ́ àkàn ń ṣe jura wọn lọ náà. Ẹ̀yin tèmi, báwo ni dé yín? Mo wà ní ibì kan ní orí group kan tí wọ́n wá ń ṣò, wọ́n wá sọ̀rọ̀ nípa Sisi tí ẹ bá ní àwọn Yorùbá, they are too shameless.
Kí àárín yẹn kó yé wa dáadáa, ẹ rí i pé mi máa ń gbìyànjú láti ṣe àlàyé fídíò nípìnlẹ̀. Madam tẹ́ ń wò yìí, ó ní òun wà ní group kan, wọ́n wá ń sọ̀rọ̀ nípa ìṣekúṣe òṣèṣekúṣe, wọ́n ń sọ̀rọ̀ nípa Sisi Alágbo, ẹnjìnìà Akeem àti Ayọ̀ Ay, pẹ̀lú fọ́nrán tí wọ́n gbé jáde yẹn wípé ìran Yorùbá ti ya ọ̀pọ̀, ti ya pọ̀ ń tọ̀. Ẹ wá jẹ́ ká gbọ́ èsì tí ń tó ṣẹlẹ̀ ní àárín bẹ̀. Ibẹ̀ mo ti bí fídíò yìí láti rí àṣírí bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bó ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá.
Bí ti ń ṣẹlẹ̀ níbi ní ń ṣẹlẹ̀ lọ́hùn. Wọ́n ní as happens here, it happens everywhere. Ẹ wá jẹ́ ká gbọ́ bó ti ń ṣẹlẹ̀ káàkiri.
Àwọn Yorùbá, àwọn ló máa ń ṣèrànù jù. Rárá, kò dọ̀jì rárá. Ìwà wèrè wa kò wà tribalistic, kò wà tribal selective. Ìwà wèrè kò global. Nígbà tó náà bá mi mọ̀ nígbà bá chat yìí wà gẹ́gẹ́ ni mò ń sọ yẹn. Nígbà tó náà bá mi mú tí ó kíni lẹ́yìn tí ó tó máa bá mi buttress point mi gẹ́gẹ́ labárí Halima Shehu. Kí ló ṣẹlẹ̀ sí Halima Shehu? Halima Shehu is now crying.
Ẹni tí wọ́n ń sọ yẹn ṣe ẹ̀rí pé ọba ti gbọ́rúkọ rẹ̀, irú ń tó ṣẹlẹ̀ sí Sisi Alágbo yìí, wọ́n láwọn bá rí tẹnìkan náà tọjọ́ mọ́ ti ilẹ̀ Haúsá, à ń pè ní Halima Shehu. Halima Shehu ṣe rí i pé àwọn Haúsá ní máa jẹ́ orúkọ ń jù. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ṣé àwọn pé ẹ jẹ́ kí n mú báyìí, ṣé àwọn ibẹ̀ àti representative nínú Yorùbá ní Ìwó Nation?
Èyí tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa pé níbi iṣẹ́ ìranù, bí iṣẹ́ ìṣekúṣe, a ti ráwọn aṣojú wa nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé Sisi Alágbo lọ́dà bẹ́ẹ̀ nǹkan fẹ́ síwájú báyìí, tí a tún dárúkọ àwọn kan, dárúkọ àwọn kan. Ẹ rí i pé mo gbé fọ́nrán kan jáde lánàá náà tí ó fi hàn wípé àṣírí àwọn méjì kan náà tó ti tú báyìí. Ìyẹn ní ọmọ Yorùbá ni wọ́n pàṣírí wọn ti tú pẹ̀lú tí ì fọ́nrán wọn wò. Ẹ rí i pé aṣọ ń bi fọ́nrán yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ètí ó ti yẹ pé méjì làwárí Yorùbá wa ti wá, àwa la popular jù, so representative méjì la rí ní Ìwó Nation. Wọ́n represent wa. Àrí kan Yorùbá ní Ìgbò, ọkùnrin làwọn ibi táwọn ti ń ṣorí ibú pẹ̀lú àwọn kéékèèké. Àti wá rí láwùsá náà. Ah, ẹ jẹ́ ìjà yín pátápátá. Wọ́n àkọ́kọ́ náà kí n tẹ̀ tó máa sọ̀rọ̀ lọ. Ṣé mo ti sọ pé I don't want to see your anybody? Kí ló dé tí ẹ tó kó dáa kó dáa wà láìtàláì? Ó tilẹ̀ jẹ́ pé tọmọ yìí clean. Oh, baby clean. Ah, baby clean, ó clean. Ah, tí n bá wí pé ó clean, ó clean, baby clean. Bẹ́ẹ̀ náà gbogbo yọ̀ là wáyọ̀ wà là kí ló dín dáadé ni, kí ló dín dáadé ni. Ah, ẹ ṣe èdè wà láìtàláì sí wàláì gbogbo yẹn, àwọn fine tó ní níbi tó bèbí yẹn wà òkè, àwọn kan tó dáa ni. Ṣùgbọ́n kí ni ẹ̀ ń fi kámẹ́rà ṣe kankan? I don't understand. Wọ́n ṣe rí bèbí ó consent wá, wọ́n mọ̀ pa ẹ̀, wọ́n mọ̀ bọ̀bọ̀ yẹn mọ̀, bèbí yẹn mọ̀ ibi tó gbé kámẹ́rà sí yẹn, kò sí bó ṣe fẹ́ gbé kámẹ́rà débẹ̀ tí ẹni tẹ́jọ́ ṣòfin ní mọ̀ pé kò ń ṣe kankan. Wọn ò lè ṣe lálẹ́, so wọ́n mọ̀ pé wọ́n ṣe confirm ní apá tí ó ṣe. Ṣùgbọ́n ìbéèrè mi fi dáhùn mi fún ẹni yẹn, òun ni chat tí mo ṣe tó sọ pé ẹ àwọn Yorùbá, àwọn máa ṣe gbogbo nonsense yìí jù. Ṣó ti rí pé àwọn nìkan kan ó dùn pé mi lè rí ẹnìyẹn ta. Ẹ wá jọ, ẹ̀ràn mi lọ́wọ́, ẹ bá mi share. Tí ẹ bá mi share group àmì àtẹ.
Ní tí wọ́n ń gbìyànjú láti sọ tì ní wípé wọ́n ń fẹ̀sùn kàn wọ́n wípé ìran Yorùbá ìní ń ṣèranù jù, ní ṣìṣekúṣe jù, but àwọn fi ń yé wọn pé kì í ṣe ìran Yorùbá nìkan ni, pé gbogbo ẹ̀yà pátápátá ìní ń ṣe. Àwọn táṣìírí wọn bá tú jáde ni wọ́n láyé rí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Wà mutual ní bí méjì, àwà ní group méjì. Tẹ́ bá bá mi share dáadáa, ó ṣe ṣe kó come across fídíò mi yìí wọn, because mo comment dáadáa ní àtẹ́jọ́ fàágùn, mo comment náà dáa, so ó possible kí agbọ́n kọ́ bá mi fàágùn. Tẹ́ bá bá mi share ẹ̀kọ́ rí torí òní mo wá reply, mo lè fẹ́ fi correct àwọn impression kan kí n lè sọ àwọn kan reason tí mo fi lè agree pẹ̀lú lady yẹn pé àwọn Yorùbá wà shameless, àdẹ̀wà lousy pé àwọn shameless yẹn wà láti láwà shameless. There's no doubt about that. The two people.
Ní tí wọ́n fi ń yé wá sí ni pé nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lórílẹ̀‐èdè yìí ti báyìí nípa ìranù ìṣekúṣe yìí, pé àwa la lójútì jù ìran Yorùbá, àwa la lójútì, àwa ní níta bá ṣe tó jẹ́ aburú tí ò ní kà wá láyà, tá a gbà wípé ẹ sọ júnú jàre, kí ló fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó. Àwa la ní àṣírí, àṣì lójútì nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta.
Tell us ní Ìwó Nation yìí, àwọn méjèèjì ò ní tìjú kankan. Èyí tó jẹ́ ìyáálé ilé ò ní tìjú, èyí tó jáṣẹ́ dì yẹn, ọmọ tí wọ́n tó mọ́ra kan kò ní tìjú, tó ọ̀rọ̀ bá ní tìjú kò ní bọ́ síta. Ṣé yẹn ní Cindy of Oṣòdì, òun náà ò ní tìjú, because nígbà tó bọ́ síta yẹn, kọ́ máa ń gbọ́ pé tó gbẹ́ni kó bẹ́ẹ̀ jọ nítorí ti ṣe láti ìgbà tó ń tó àtìlẹ́jà ìgbà yẹn, ibi ló pa àwọn débẹ̀ ẹ.
Ẹ rí i pé ti Cindy náà wọ́n tó sọ yẹn, Yorùbá náà nìyẹn náà ní Cindy Oṣòdì. Wọ́n ní ẹ̀ náà ti ṣe, wọ́n ní tiẹ̀ tiẹ̀ le gan pé obìnrin kan, ọkùnrin méjì ni tí wọ́n ń kó fún kárakára, bí ti ń gbé kíní ọkùnrin sẹ́nu, àwọn ọkùnrin náà ń fọ́ kájá ń gbẹ́nu sí àyà rẹ̀, ìyẹn ọsàn àyà rẹ̀ náà ń gbẹ́nu sí ni wọ́n ń fà á, nǹkan ń kàn mọ́ kíkankíkan tí ń parí, tí ń la tẹ̀, tí ń gbé sókè gidi, tí ń kàn mọ́ burúkú, tí wọ́n tó yọ, tí wọ́n tó kì bọ́ ẹnu rẹ̀. Oríṣiríṣi ní ẹ̀ṣẹ̀ mi yẹn náà. Tá a bá rí fídíò rẹ̀, a ó gbé wá fún wa. Ẹ rí i pé à ń gbé àwọn fọ́nrán yìí jáde, a fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. This is a tutorial golden content, and I'm producing all this video content because of the benefit of Yorubas, to enlighten Yoruba youth, especially the female, all those girls, so that they should not put their hand in bad things, in bad behaviors. They should know the way to behave in the right way. They should not find the money to the extent of putting themselves under shame. Ẹwà ní yẹn sì kàn máa wo owó wa kú wa o, kàn máa wá owó wa kú wa. They should be able to nurture themselves. They can be able to go to school, go to higher institution, go and learn better work, engineering, etc., etc.
Ọmọ kan bí social diva, Ọmọ tó rí ìtàn aláṣọ lẹ́tí òun pé alájà ẹjọ́ jẹ́ kí n máa bá yín pé customer kẹ́ máa fún mi ní 500 lójoojúmọ́. Ọmọ tó rí àwọn ẹgbẹ́ ìyá alájà kú ẹ̀ tó ń ru àrù tí máa èèyàn ru àrù tí ò ṣe kó lọ gbégbá àrù kó wò pé á dá lọ́jọ́ kan ó lè fi máa tó owó jọ, kò rí yẹn ṣe. Ó máa lọ́dọ̀ alámàlà nílẹ̀ bí wọ́n ti ń ta oúnjẹ, kò lọ síbẹ̀ pé ẹjẹ́ máa bá yín fàbọ̀, ó wò pé
Kóun fi tóun ní, kóun fi wá tóun ò ní.
ó wá ṣe tán, you now come on app, yàrá your black app, yàrá sí bá bàbá lábúlò pé kọ́ máa pa ẹ̀ náà, ó yẹ kí wọ́n bá wọn máa encourage ẹni àti how nípa àjọ náwó láti tó lọ́gbọ̀n tí àjọ náwó ni. Ẹ bá mi ṣe fídíò yìí, èmi àti ẹ̀dájọ́ náwó tí ìfẹ́ dátà tèmi máa fi ṣe láti máa fi defend. Ó fún mi lówó, mo ní ìbéèrè. So ọmọ yẹn wá ṣe tiẹ̀ lẹ́yìn bàbá aláyé tí àwọn fi owó tí wọ́n lẹ̀ fún àwọn kéékèèké náà fi tún sàn ibo làwọn àti àwọn sì ti gbọ́ yẹn ti ní àwọn ìyàwó tù yẹn ti lóun ṣe mọ́. Ṣé ní àwọn aláàní ti jùjù wà látàlá. The three people involved in this rubbish ní àárín month yìí, wọ́n ti move on as if nothing happened. Within less than a week, wọ́n ti move on bí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọlọ́wà gbọ́, ó tó di next year nígbà tí ṣúgà bá tún gbé wá fún wa pé this thing happened last year o, a year ago, àbí tí wọ́n bá lọ wo orúkọ wọn lórí Google, torí mo ti wo gbogbo àwọn tó ṣe nǹkan yìí, wọ́n gbórúkọ wọn sórí Google báyìí, wọ́n gbé jáde ni, wọ́n gbé jáde ni, wọ́n gbé jáde ni, antecedent wọn yóò wà bẹ́ẹ̀ forever. Ẹ wá ní tìjú, ẹ ní tìjú, àwọn ọmọ yín máa dàgbà wá mẹ́. That's that. Ṣé wàá nígbà tí ọmọ bọ́lójú kókó kò yìí tó yẹ kọjọ àkójọ ẹjọ́ ìkíní rẹ tọ́jọ́ ṣe wáyé wàhálà, kí ló jí dáadé ni, kí ló jí dáadé ni, tọ́jọ́ ṣe wáyé wàhálà ó wá mú
Ó yóò ti mọ̀ mọ́ kú mọ́ yó, àmọ́ tó fà á tó fi di kó lọ gbé kalẹ̀.
Ìmọ̀ tó fà ó ṣàlè lè sèké báyìí, ó bá dà sórí social media, lọ́ọ́ bá dà sórí social media, làwọn èèyàn bá fà lọ́tún, bá fà sósì. Nígbà tí ẹ̀mí ọmọ yẹn fẹ́ bọ́ lọ́wọ́ bá ṣe kẹ́ni ló bá parẹ́.
Ọ̀yẹ́ ń sìn báyìí, wọ́n ló ti ṣẹlẹ̀ lẹ́yìn ilẹ̀ Haúsá láàrin obìnrin kan àtọkùnrin kan náà. Wọ́n láwọn ọmọ tí yẹn mú ìtọ́fà àwọn ọmọ bó ṣe gbé sórí ayélujára nìyẹn, tó di pé àwọn ayé ń fà sí bí wọ́n ń fà sọ̀hún. Wọ́n ní obìnrin yẹn padà para rẹ̀, ó lọ gbé nǹkan jẹ tó kú dànù, ọkùnrin nìkan ló ń bẹ láyé.
Mi support tó ṣe o, ṣùgbọ́n torí pé àwọn ní ìtìjú, àwọn ní pretense lọ́wọ́, Hausa pretend. Somebody was asking me one day, okay, wọ́n bí wọ́n sọ̀rọ̀ nípa pé ó dàbá Hausa kì í ṣe olóṣó, wọn kì í ṣe orúkọ wọn ìgbálẹ̀ bẹ́ẹ̀. Tó bá ń gbọ́ pánágídá kò pèlè tiẹ̀, tó bá ń gbọ́ pánágídá, ilé aṣẹ́wó ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n láwọn ìgbà jìnnà síra, bí ìgbà tí sọ́wọ́ bá jìnnà sílẹ̀, bí ìgbà tó wọn àtayé jìnnà síra wọn, bẹ́ẹ̀ ni ìrìnàjò ibi ìgbà àti náà ti ṣe rí ní ìjẹ́ pọ̀pọ̀lọpọ̀ àṣírí wọn tó sí wa lọ́wọ́. If you have ever been there, àṣírí wọn wà á mọ̀ wípé wà láì tàláì Haúsá ń ṣe ra nù. Ẹ̀dá bó ṣẹlẹ̀, Haúsá ń ṣe ra nù. Ah, panagida wọn kí wọ́n fi ṣe bẹ́ẹ̀. This reminds me of a friend of mine nígbà kan lẹ́yìn tí pẹ́ àti this other things. Òun sábì ní Kaduna, wọ́n wá ní crisis nígbà yẹn, wọ́n á ní máa bọ̀, máa bọ̀ wá sí Kaduna, kókò get àǹkárá ṣe kò dẹ̀ ṣẹ̀dá kò dẹ̀ ra àwọn ní àwọn fine style kókó ní good stature, kò dẹ̀ jẹ́ Haúsá. Ẹ máa bọ̀, tó bá ti wá láwọn spot tó ti máa gbé ẹdẹ tó máa dúró sí, tó bá ti dúró síbẹ̀, o lè ráwọn olùṣe àkóso, àwọn politician ló máa ń lọ sáwọn spot yẹn, wọ́n máa gbé ẹ, tó bá dẹ̀ gbé o ti ṣe kéde ti jẹ́ lọ́wọ́ yẹn, wàláhì lè parẹ́ ní ẹnu bí ẹ àwọn ẹ̀nà pọ̀ yẹn ló máa gbé ẹ. Mo ní ìrè òkú níbẹ̀. Ó ní torí tí n bá wọ jean, tí n bá wọ jean àti top ẹ̀ mọ̀ orúkọ bẹ́ẹ̀ ẹ̀ ẹ̀ bóyá ó bá yẹ sórí wọn ní gbé ẹ. Ó ní because wọn ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn bá ṣe wó tó bá múra bí ìyàwó lé àwọn èèyàn máa wò pé àbóyá bàtà bóyá amáríyá ni ẹ oní tètè bá ṣe wó náà gbé níbi tí wọ́n máa gbé ẹ lọ́sàn-án kọ̀ọ̀kan, wọ́n máa gbé ẹ láàárọ̀ kùtùkùtù, wọ́n máa gbé ẹ ní ẹni tàn tó bá rí, as long as tó bá ti wà kára ìṣẹ́dá tó ra tasca fún wọn yẹn báyìí, tó decent, tó múra dáadáa, ló gbé kọ̀ọ̀kọ̀ fẹ́rẹ́fẹ́.
Ẹgbẹ́ àlàyé tí wọ́n ń ṣe yẹn o, torí pé a máa ń ṣàwọn àṣìṣe kan lẹ̀ Yorùbá yìí, a máa ń wo àwọn òkè ọya yẹn pé àwọn ni wọ́n dáa jù, àwọn ni wọ́n mọ́ jù, àwọn ni wọ́n ń ṣẹ̀sìn jù. Bẹ́ẹ̀ tó bá ti fi sọ́dọ̀ wọn tó lọ gbé bẹ́ẹ̀, yọ mọ̀ wípé gbogbo tí ń lọ nílé ayé yìí pátápátá, ọ̀dọ̀ wọn ló pín sí ní rírí àti bí ọ̀dọ̀ wọn ló pín sí o. But ẹni tí ò bá súnmọ́ bẹ́ẹ̀ lẹ́mọ̀ gbé wọn gẹ̀gẹ̀, lẹ́mọ̀ ṣe wá, lẹ́mọ̀ ṣẹ̀yìn. Then fídíò kan ń bọ̀ tí mo fẹ́ gbé jáde fún wa, bọ̀ tí wàá mọ̀ bóyá ìṣeéṣe kí fọ́nrán tá orí ìpele tá a wà yìí kí wọ́n gbà wọlé láti fi hàn wípé ẹ má jẹ́ kí wọ́n tàn wá Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n tàn wá. Gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n ń fi pamọ́ fáwa ni. Wọ́n ìpínlẹ̀ yìí ọ̀dà tọ̀wọ́n ọ̀dà gbẹ̀ làwọn ń ṣe.
Máa gbé à nínú ọ̀rọ̀ yín sì dáǹtì mi, ṣùgbọ́n kò ṣe tẹ̀lé ẹ yọ̀ǹda mi. Ó dà wọ́n àwọn politicians adarí ẹ̀ máa jẹ́ ìdúró, ó yé mi bí tẹ̀ ń lọ mo ẹ̀bọ́ lẹ́gbẹ̀ẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀. This is to tell you wípé ìdálù ń ṣèlú tí lady yẹn ò bá parẹ́, ìdí yẹn mọ̀ tó máa parọ́. That is why she pray herself. Yes, gbogbo blog, she's a blogger, she's a blogger on blogger. Gbogbo àwọn tó ń dẹ̀dẹ̀ blogger tó jáde, kò sí ẹni tó sọ wípé gbogbo wọn castigate pa, and that is why she couldn't hold it. Bó tilẹ̀ jẹ́ pé kò yẹ kó parẹ́, ikú kọ́ ló kàn. Just be remorseful, just stay away from social media for a while. Àbí tó bá ní pé torí tí ò bá kúrò ní location bí tó wà ní, wọ́n máa wá, wọ́n máa pa, wọ́n máa pàǹtí wọn anybody. She will have just come because wọ́n máa cover ní. The only thing ní kókò máa upgrade àkọ́kọ́ fojú ẹ̀ wájú àbàṣẹ́ kò bí bàbá jáde wá fi rò pọ̀ mọ́ wa ojú ti lọ because àwọn ò ní tìjú pretense àti pé wọ́n wà ṣe fún mi pé àwọn máa ní bó lady yìí parẹ́ o, lady yìí para ẹ̀. Mi ò bá rí gist yẹn fún yín dáadáa jù báyìí lọ, ṣùgbọ́n mi ìgbà Haúsá tán dáadáa. Haúsá kákànra èlò nílá èlò láta yàyà gídá yàyà kí èkó díà láfíà kàláwó ní tí mo gbọ́ nù.
Tó bá ti jẹ́ àwọn ìjìnlẹ̀ pátápátá yẹn, mi gbọ́ gbogbo ìtàn dáadáa, bí àmì ìbá rí gist yẹn fún yín dáadáa kan. Ṣùgbọ́n nǹkan kan tí mo ṣàmọ̀ ní wípé ìwọ ọmọdé ìtàn síta wàláhì, ó dẹ̀ bá dìgà, ó bá dì. Àwọn ilé ọ̀la wípé tàwọn ilé jẹ́ wọ́n jẹ́ méjì náà olóhùn, torí pé tàwọn ilé jẹ́ méjì ṣé tàwọn tí ọmọ yìí tọmọ yìí, ah, ìgbà tó ló ṣẹlẹ̀ àtòun àti Cindy, ah. Ṣùgbọ́n tá a bá sọ wípé ẹni tó jẹ́ pé tá a bá ní ká fún wọn ní àwọ̀dù ẹni tó kéré jù, Àlímọ̀ gbìyànjú, ó sì ti gbé gbogbo ẹ̀ lọ ìṣùkú báyìí. Bàbá yìí sì wọ́n ń wá káàkiri torí òun náà wà láì, ó gbọ́dọ̀ kú. Justice for Halima, justice for Halima, because kò sí tójú òní kí ni táyé.
Ẹwẹ́ ní tẹ́ni ń wá yẹn o, wọ́n ní Àlímọ̀ dájọ́ sí papọ̀ pẹ̀lú boy kan nílẹ̀ Haúsá, pé Àlímọ̀ ti para tó mọ̀ pé wọ́n bọ̀ wá padà wá pa òun, pé kò wọn ò lè rúlà, àyàfi tó bá sá kúò níbi tó ti lọ sí ẹ̀yẹ̀bi tí wọ́n ti mọ́ ẹ̀ tó sá kò tó sá lọ bòmíì. Bí kì bá ṣe bẹ́ẹ̀, wọ́n sì padà mú tí wọ́n pa á. Ni wọ́n sọ wọ́n á ní bọ́ ọmọkùnrin gangan ti sáǹsì yìí, torí pé wọ́n ń wò òun gangan, wọ́n fẹ́ pa á torí tó ti tán ti rí yẹn. Àlímọ̀ ti parẹ́ ń tiẹ̀, òun ti lọ́run wẹ́rẹ́wẹ́, Ọlọ́run kọ́ fọ̀run kẹ́ dẹ́n tí ẹ ọmọkùnrin wọn ni wọ́n ń wá òun náà, àní lè máa gbé ojú wọn jáde báyìí jẹ́ kó bá hàn náà ní ẹja wò.
Why tó ní láti kú? Why? Justice for Halima, because òun nìkan kọ́ ló ṣe orí burúkú yìí. Yeah, òun nìkan kọ́ ló ṣe o, òun nìkan kọ́ ló ṣe. Òun àti bàbá ìnájọ ṣe, so bàbá ìnáwó gbọ́dọ̀ ló kú dànù for the fact that he's the one that release it. Òun ló release it without that girl consent, because àbúrò ẹ̀ ní pé kò mọ̀ pa ẹ̀ wípé máa release ẹ̀. Kò sí Jupiter kan ò lè sọ fún mi pé kò mọ̀ pé release, wípé wọ́n record òun. A ní ẹ gbé kámẹ́rà, ẹ̀ pa kámẹ́rà, ẹ máa pa kámẹ́rà sí níbi táwa bá díje mọ̀ràn mi. Fọláníṣọ̀, mo bẹ̀ ní mọ̀ bójú mi jẹ́, ẹ̀yin yóò ní bàjẹ́, mo bẹ̀ yín, mo bẹ̀rẹ̀ àmì. Tá a bá ti fẹ́ ṣe gbogbo dúdú, ẹ dákun, ẹ jẹ́ kí fún kó máa jiná. Ẹ má gbọ́ jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ẹ máa jẹ́ kí kámẹ́rà, kí fún kó máa ṣe kẹ́, kó máa wà jìnnà jìnnà, even with your máa ṣe kẹ́, kó máa lọ sí jìnnà. Ẹ béèrè.
Ẹ rí i pé bí fídíò mi tó jáde lánàá sọ pé ẹ mọ̀ wá àwọn fídíò tó jáde sẹ́yìn àti sọ̀rọ̀ ń pa ẹ̀ wípé ibi tí ayé ń lọ sí báyìí, fún ọkùnrin, fóbìnrin, kò sóbìnrin tí wọ́n fẹ́ gbà mọ́ báyìí. Kódà ọkọ tó fẹ́ wọn sínú ilé, àlè wọn, ẹni tí wọ́n fẹ́ fẹ́, wípé wọ́n àfẹ́ ṣeré ìfẹ́ àbí kọ́ wá kọ́tì tó nípa sójú wíńdò, kó nípa kọ́tì tó nípa sẹ́nu lẹ́kùn lẹ́yìn. Pàápàá jùlọ obìnrin á wípé kọ́kùnrin ó pa fóònù ẹ̀ pátápátá, bó fi fóònù méjì lóní bí mẹ́ta ni yóò pa, wọ́n sì kó pamọ́ sínú kọ̀rọ̀ ní. So obìnrin ó sì wo gbogbo inú ilé látòkè délẹ̀, yóò wo gbogbo bí orí sílì, gbogbo ẹ̀ mọ́ra wọn, má gbé nǹkan kọ́, gbé fọ́tò kọ́, gbogbo ẹ̀ ní ó rè ní ó wo gbogbo ẹ̀ pátápátá kó tó di pé lè lóhùn ọ̀bọ̀rọ̀ alẹ̀ pé wọ́n ó tiẹ̀ ṣe eré ìfẹ́ kankan. Ibi tí ayé ń lọ, torí pé ọ̀nà kọ́nà yẹn ni wọ́n ń gbà tí wọ́n fi ń gbé fọ́nrán àwọn obìnrin yìí jáde. Tọ́lẹ̀ yẹn pọ́kùnrin náà wá mẹ́ta àwọn wá ti júmọ́ àwọn obìnrin náà dẹ̀ ń ṣe é rí pé ṣiṣẹ́ alágbo obìnrin lòun ṣe jáde. Ìdí nìyẹn tàbí ń pariwo fún wa wípé kí obìnrin ó sọ̀rọ̀ ẹ̀ gidi, kọ́kùnrin sọ̀rọ̀ ẹ̀, torí gbogbo pẹ́tà ń gbé jáde, àgbéjáde láti fi ṣe yẹ̀yẹ́, láti fi tàbùkù anybody, láti mọ ọ̀nà àbáyọ fúnra wa ká má bàa lùgbàdì ayé ni.
Tàyín ẹ sọ pé lágbájá má record mi o, ẹ jẹ́ kó mọ̀, ẹ sọ fún, ẹ má tìjú. Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ nìyẹn. Ó dàbí tó fẹ́ tó rẹ̀ ń sìn nìyẹn. So sísá ti mọ̀ ní do you understand? Ǹjẹ́ ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé kí ni èèyàn máa practical case, ó deserve practical approach náà. Do you understand? Tẹ́ ẹ bá ti jọ wà ní ọ̀sán room, ẹ ti jẹ́ kẹ́ everybody mọ̀ pé fi fóònù ẹ sí sitting room, fóònù àti tèmi àti tiẹ̀ flat, ó yá, sitting room sòsè. Tá a bá ṣe náà fẹ́ lọ́wọ́ kálukú mú fóònù ẹ jẹ́ kó máa yé everybody bẹ́ẹ̀. Ó dàbí tí Sátánì ń sìn lọ́wọ́ yìí. Sátánì ò play pẹ̀lú anybody o, ó ready àti expose anybody anyhow ni. So kí ó má bàa wá di I don't know. Ẹ jọ̀ọ́ o, Fọlá Nation, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká kámẹ́rà máa jìnnà o. Mo tún tún sọ, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Àmọ́ tẹni tí ó tún jáde kílẹ̀ tó sùn yìí, àmọ́ tẹni tí ó tún jáde lọ́la, torí méjì ó dàbò gbé dání rẹ̀ pé sẹ́ẹ̀. Kódà láti gbà yẹn báyìí, bí n bá mọ́ra tí fóònù bá wà lọ́wọ́ mi, bá yá mú fóònù mi, máa yá lójú ẹ̀kú kiri àní mórí ibùsùn ẹnu. Ẹ jẹ́ bá mi share fídíò yìí. Kẹ́ni wọ́n dà fún mi. Bye, I love you guys, bye.
Ẹgbọ́n tí obìnrin bìnrin sọ jáde, ẹ dẹ̀ rí i pé mò ń pariwo all the time, ọ̀rọ̀ tí a bá ń tẹ̀ tẹnumọ́ gbogbo gbà tá à ń gbé fọ́nrán jáde lórí rẹ̀ láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin, pàápàá jùlọ àwọn ọ̀dọ́kùnrin, torí pé àwọn obìnrin náà lè pe ọkùnrin tí wọ́n fún lówó pípa bá wọn ṣerú nǹkan yẹn tí wọ́n fi sórí fọ́nrán. Tá a dẹ̀ gbọ́ pé wọ́n ń tà sí ilẹ̀ Àràbù, wọ́n ń tà sáwọn òkè òkun, tó yẹ pé wọ́n ń rí owó ńláńlá ń bẹ̀. Àwọn míì dẹ̀ ń lò láti fi rí kádàrá, láti fi ṣe oṣólẹ̀, láti fi ṣògùn owó, láti fi ṣe ètùtù ọ̀la. Oríṣiríṣi ni wọ́n ń sọ là ń gbọ́n pa rẹ̀. Àmì dẹ̀ ń lò tẹ́ pé wọ́n fi ń rí kádàrá ni. Làwọn ọmọge tẹ́ bá wá rí kádàrá wọn, àwọn ọkùnrin tẹ́ bá rí kádàrá wọn, bó ní ilé ayé tí wọ́n ti rí níbi fídíò pé la fi ń gbé jáde fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá jẹ́ wípé ilé ayé ayọ̀ ay kápótùbó tù sẹ́ni, ó rọrùn fún ni, wọ́n ní máa gbé sórí wa íńtánẹ́ẹ̀tì pé wọ́n máa ràn án lọ́wọ́, wọ́n máa gba lọ́ọ̀yà fún. Ilé ayé rẹ̀ ti bàjẹ́ ni, ó ti bàjẹ́ already.
Kọ́lọ́n kó wá wá bá a tún ṣe. Ìdí nìyẹn tàbí ń pariwo pé kó ń kálukú sọ́ra ẹ̀, ká mọ ọ̀nà tọ́tọ́, ká mọ ọ̀nà tó yẹ láti rìn, ká dẹ̀ má wá owó pákáleke, ká má wo owó fà, ká má wo owó ọ̀fẹ́, ká lọ ṣiṣẹ́, ká fi rówó tiwa. Owó tá a bá dẹ̀ rí tiwa kọjọ wá lójoojú ó tí àbárí tátọ̀dọ̀ èèyàn lọ. Báwo ni ìgbésí ayé Sisi Alágbo, báwo ni ìgbésí ayé rẹ̀ ṣe rí lẹ́yìn ìgbà tó ṣe àwọn fọ́nrán yìí jáde? Ẹ rí i pé ńgbà tí fọ́nrán àwọn táwọn fọ́nrán yìí jáde, wọ́n ní fọ́nrán yẹn ti pẹ́, gbọ̀ngbà wọn gbé jáde gangan tí gbogbo àgbáyé rí tó di òkìkí ńláńlá. Báwo ni ìgbésí ayé rẹ̀ ṣe rí sọ́dọ̀ ní àbótúbótú ṣe? Àwọn àfi fídíò kan àwa ń ṣe ìyẹn gẹ́gẹ́ la fi ń kìlọ̀ fún àwọn tó jẹ́ ọ̀dọ́ tí wọ́n ń darapọ̀ mọ́ àwọn arábìnrin tí a fi ń ṣe fọ́nrán oníhò káàkiri pé ìgbésí ayé wọn làwọn èèyàn ń pariwo pé wọ́n ń lò àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́. Sòkòdẹ̀ má ṣẹlẹ̀ mọ́ kọ́ káńsù àwọn tó bá ti lùgbàdì kọ́rọ́nà àbáyọ la fi ń gbé jáde. Ẹ dẹ̀ rí i pé fídíò yìí fi hàn wá ìgbésí ayé Sisi Alágbo, ìgbésí ayé Ẹnjìnìà Akeem, ìgbésí ayé Sisi Ayọ̀ ọmọge tí wọ́n ń lò yẹn báyìí tí ẹ ti ṣe rí. Lẹ́yìn kí lèrò ọkàn èròǹgbà àwọn obìnrin, àwọn ìyá wa, àwọn màmá wa nínú ilé, àwọn abiyamọ gidi, ìgbẹ́ àníyàn wọn, èrò ọkàn wọn lórí rẹ̀ ìlà ń gbé jáde yìí. Dẹ̀mí ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ti ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ti ṣẹlẹ̀ Ìgbò, ìlà ń gbé jáde fún ká máa fi tí gbọ́, ká máa fi ojú rí. Kọ́ wá wá rí i pé gbogbo àgbáyé ìlú ti ń ṣẹlẹ̀ ń sìn yìí gẹ́gẹ́ bọ̀ kí pàápàá jùlọ kí ni ìgbésí ayé Sisi Alágbo gangan. Ẹ jẹ́ ká tẹ̀lé, but eléyìí ẹ̀ ní gbọ́ ohùn rẹ̀ torí pé orin tí wọ́n ń lò ń bẹ̀ kò bá orí ìpele tá a wà yìí mu. Bọ̀ mo fẹ́ ká kẹ́ wo àwòrán rẹ̀ bí ṣe ń ṣe, bí ṣe ń jó, bí ṣe ń yọ̀. Mo fẹ́ kí á rí ká wò ó nìyẹn o. Sisi Alágbo nìyẹn, òní ń jó, ló ń yọ̀, ló ń dunnú, ló ń polówó ọjà rẹ̀, ló ń jó níbi iléeṣẹ́ rẹ̀, torí pé àwọn fọ́nrán tí wọ́n ní ń gbé jáde yẹn lẹ́jẹ́ lè báwọn èèyàn ṣe ń sọ wípé ń fi ń ta ọjà ni. Ìyẹn àkọ́kọ́ kún ó lè mọ̀ dáadáa. Lẹ́nu àwọn àgbàlagbà tó ń pa á lówe fún wa wípé àwọn tí bá ń gbèrú gbèsè yẹn, tí wọ́n ń ṣerú tí ń ṣe yẹn, ń túmọ̀ sí wípé wọ́n fi ń rí ògo lórí àwọn èèyàn ni, wọ́n fi ń rí ògo ọlà ọlà tí wọ́n ń re kó bẹ̀, wọ́n rí sọ́dọ̀ tara wọn. Ìdí dẹ́ nìyẹn. Ìwúlò àwọn àmọ̀tọ́ jẹ́nu gbogbo ẹ̀. Àwọn nǹkan ni wọ́n ń ta àwọn fọ́nrán yẹn jáde láti lọ gbowó ńláńlá látẹ̀yà àwọn ìlú òkèèrè pé wọ́n ń fún wọn lówó ńláńlá ń bẹ̀, wọ́n dẹ̀ ń fún àwọn obìnrin tí a jọ ń ṣe lówó pétéré. Lẹ́nu àwọn míì tó ń sọ wípé àwọn ọmọ tí wọ́n ń lò yẹn, wípé bò ní ìgbésí ayé wọn ṣe fẹ́ rí nígbẹ̀yìn pátápátá, sílé ayé wọn ń dà ní àbí kò dáa. Ẹ rí i pé tí ay ti fi hàn sí pé ó dàbí ẹni pé fẹ́ máa tọrọ owó fún ni, ó dàbí ẹni pé fẹ́ máa bá gbá wa lọ́ọ̀yà lọ́tọ̀, wá lọ́ọ̀yà lọ́sì láti jà fún ni. Tó bá jẹ́ pé ilé ayé rẹ̀ bá dáa ni, òun gangan ni ó mú owó lọ́wọ́ ara rẹ̀ tó fi gba lọ́ọ̀yà. Ẹ̀wà rí yẹn, ọkọ rẹ̀ nìyí o.
Ṣílẹ̀kùn oore titun, Ọlọ́run ṣílẹ̀kùn oore titun. Bá mi ṣílẹ̀kùn oore titun, bá mi ṣílẹ̀kùn oore titun.
Ẹnjìnìà Akeem nìyẹn o. Ẹnjìnìà Akeem lẹ́ ń wò yẹ o. Ìyẹn ọkọ Sisi Alágbo tí wọ́n dìjọ sí fọ́nrán oníhòòhò yẹn tí gbogbo ayé ń pariwo lé wọn lórí ó nìyẹn. Ẹ dẹ̀ rí i pé oore tuntun ìní ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kọ́lọ́run bá òun ṣílẹ̀kùn oore tuntun, Ọlọ́run ti bá òun ṣílẹ̀kùn oore tuntun. Ẹ wá jẹ́ ká gbọ́ orin yẹn. Ìdí nìyẹn tá a fi ń jára wá sí o. Ìwọ tó bá ní ọmọ obìnrin, pàápàá jùlọ ẹ̀yin òbí wa obìnrin, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yẹn, bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ gbà wọ́n nímọ̀ràn. Nísìnyí gbogbo ń tó ṣẹlẹ̀ ń sìn yìí, ẹni tí ọ̀rọ̀ kàn, ìyẹn Sisi kẹta, ẹ rí i pé lòun ń jìjà bí ó ṣe bọ́ nínú wàhálà yìí. Lẹ́nu àwọn tó dá wàhálà yìí gẹ́gẹ́ kalẹ̀, ẹ rí i pé àwọn ń dúpẹ́ oore ni. Ẹ jẹ́ ká gbọ́, kẹ́yìn náà fi ti ara yín kẹ́ ẹ fi gbọ́, kọ́mọ́dàbí ẹni pé mi ni mò ń bá sọ jáde.
Ọlọ́run ṣílẹ̀kùn oore titun, Ọlọ́run ṣílẹ̀kùn oore titun. Bá mi ṣílẹ̀kùn oore titun, bá mi ṣílẹ̀kùn oore titun. Àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà fàdà mi. Ọlọ́run ṣílẹ̀kùn oore titun. Bá mi ṣílẹ̀kùn oore tuntun, Ọlọ́run ṣílẹ̀kùn oore fún mi. Bá mi ṣílẹ̀kùn oore titun, Ọlọ́run ṣílẹ̀kùn oore fún mi. Kò bá wọ́ọ̀lá mọ́dà mi, kò tún wọ́ọ̀lá mọ́dà mi, kò tún wọ́ọ̀lá mọ́dà mi, kò tún wọ́ọ̀lá fàdà mi. Ọlọ́run ṣílẹ̀kùn oore titun. Tó bá wọ́ọ̀lá mọ́dà mi, Ọlọ́run ṣílẹ̀kùn oore fún mi.
Tọ́.
Ọlọ́run ṣílẹ̀kùn oore titun, Ọlọ́run ṣílẹ̀kùn oore titun. Bá mi ṣílẹ̀kùn oore titun, bá mi ṣílẹ̀kùn oore titun. Àlùbáríkà mọ́dà mi, Àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà mọ́dà mi, àlùbáríkà fàdà mi, Ọlọ́run ṣílẹ̀kùn oore tuntun.
Tọ́ à ń mú àwọn fọ́nrán yìí wá fún wa láti fi dá wa lẹ́kọ̀ọ́. À ń mú àwọn fọ́nrán yìí wá fún wa láti fi jẹ́ pé ká la ojú wa, ká la iye wa, ká dẹ̀ jẹ́ kó yé wa pé oríṣiríṣi àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn nǹkan àbàmì tí ń ṣẹlẹ̀ nílé ayé. Ẹ rí wípé ìbàjẹ́ ẹnìkan ẹnìdùnnú ẹnìkan. Nísìnyí, inú mọ́tò lẹ ti rí ẹnjìnìá Akeem. Mọ́tò yẹn tẹ bá wo ní bóyá jíìpù ni, Ọlọ́run lọ́mọ iye mílíọ̀nù sáwọn rà. Bí Sisi Alágbo ló gbé fún ni, bó ló rà fún rẹ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ wo Sisi Alágbo gan, ọ̀nà wo lẹ fi rí àpẹẹrẹ ìyà ní ara rẹ̀? Ẹ jẹ́ kí n gbáwòrán rẹ̀ wá ká tún wò. Àpọ̀ ọ̀nà wo lẹ fi rí ìyà lára rẹ̀? Àpẹẹrẹ ìyà, ọ̀nà wo lẹ fi rí? Ẹ rí i pé ń dáni gbẹrin, ẹwà rẹ̀ ń pọ̀ sí ni. Then ẹ wá wo ti ẹnì kẹta tí wọ́n jọ ṣe, ìyẹn Ayọ̀ ay tí wọ́n pè ní kọ́ẹ̀. Báwo ni ìgbésí ayé tiẹ̀ rí? Ẹ rí i pé òní ẹ̀ ń lé káàkiri onígbá tí wọ́n pa àwọn ọjà fẹ́ tọ́ fún, àwọn ọjà fẹ́yìn fún. Tó wá pé ilé ayé tiẹ̀ náà bá rí báyìí, tí ilé ayé rẹ̀ bá túbà tó tù sẹ́tò náà ti gbé jíìpù kalẹ̀, tó ti kọ́lé, tó ti ra mọ́tò, tó ti gbówó ńláńlá rẹpẹtẹ lákàtí, tó lówó ńláńlá lọ́wọ́, ṣé yọmọ tọ́jú yọmọ wá àkímọ̀kọ àti kúmọ̀dà káàkiri kọ́ máa pè é ọmọ ìjà fẹ́tọ̀? Ṣé màmá ẹ sábọ̀dù ọmọ dá sí i? Ṣé gbogbo olúwa yá máa sọ̀rọ̀ lé lórí òun wọn sọ̀pà kọ́ sẹ́yìn ni pé tó bá wù yẹn sọ owó ti dé, owó ti dé fọlọ́ kàn ní ìnáwó kan pẹ̀lú gbogbo yẹn sọ táwọn ti ṣẹ́ àlẹ́jẹ́ báwọn èèyàn ti ń sọ ó ti ṣẹ́. Then sọ gbé ọmọ kẹta, ẹ rí i pé kò gbé, kò gbé. Gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ, ẹ rí i pé táwọn èèyàn ń sọ làwa ń sọ jáde, yìí ti pàwọn là ń sọ jáde pé gbogbo tákì mọ́tò onífẹ̀ẹ́ náà rẹ̀ sọ, Sisi Alágbo ti sọ onífẹ̀ẹ́ náà rẹ̀ sọ. Then àwọn tó rí wọn tán, tí wọ́n jọ gbé papọ̀, tí wọ́n jọ lọ léèwé papọ̀, tí wọ́n jọ gbé àdúgbò àwọn tó ti jẹ́ ọkọ rẹ̀ rí, tó ibi tó ti bímọ sí rí, ní àwọn tí ẹnjìnà Akíìmù náà súnmọ́ tí wọ́n mọ̀ dáadáa, ìpàwọn ni wọ́n ń sọ̀rọ̀ jáde, àwa kàn ń gbé jáde ni. Ìdí nìyẹn tàbí ń kìlọ̀ fún ara wa, tá à ń gbàrà wa ní ẹ̀dùnkẹ́. Yín òbí, ẹ kìlọ̀ fáwọn ọmọ yín. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ máa àwọn ẹ̀yin tó kúlẹ̀, ẹ máa gbà wọ́n mọ̀ràn. Ìwọ̀nba lèyẹn ń lé owó, ìwọ̀nba lèyẹn ń lé ọrọ̀ ayé. Káwọn má lé owó débi wípé wọ́n padà wá rí kádàrá wọn kúrò lórí wọn, wọ́n sọ wọ́n dídàkudà. Oríṣiríṣi iná ń ṣẹlẹ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin òbí mi tẹ́tí ń bá mi bọ̀ wá tipẹ́tipẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ wa. Ilé iṣẹ́ ilé ayé wọn náà kò ní bàjẹ́. Jíjẹ mímu wa kò ní nira tó ti dá lọ́rọ̀ wọn lóní fọwọ́ bàjẹ́ kan o, tó kù díẹ̀ káàtó ọlọ́ba bá ti àtúnṣe lórí rẹ̀. Ẹ jẹ́ ká kìlọ̀ fún àwọn ọmọ wa. Then àwọn tá a ti subscribe tẹ́lẹ̀ kan náà ni, àwọn tá a ti subscribe to the channel yìí, tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́, jẹ́ ká subscribe. Àwọn olórí alábẹ̀ẹ́kẹ́ yàn, then àwọn olórí alábẹ̀ẹ́kẹ́ tẹ́ pé àkọ́kọ́ yìí láti bá pọ́nrán wa pàdé, àforúkọ náà bá fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká wọ́n sàlẹ̀ fídíò ìpàdé lọ́wọ́ tó àyíká subscribe sí subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yọ padà, yóò di subscribe, yóò gbé dísẹ́yìn, yóò gba gbogbo sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ ti àgbo yẹn, àgbo yóò yí padà, yóò di mẹ́ta, yóò wá tó wà látòkè wá sálẹ̀ tó ké pápátá yẹn, ká fi ká tẹ̀ notification yẹn, ìtàlélógún nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí láìpù ń jáde, sọ́ọ̀tì ń jáde, ohunkóhun tó bá ń lọ lórí channel, ẹ̀yin náà máa jẹ́ ní àkọ́kọ́ jọkọ̀ mọ̀ balẹ̀ sọ́dọ̀ ìlẹ́kọ̀ọ́ máa tó bá lọ lórí channel. Pàápàá jùlọ gbogbo nǹkan tí bá ń lọ pátápátá kò ní fún yẹn rẹ̀ wá lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe lẹ́yọ̀kejì ẹyọ̀kejì lórí Sisi Alágbo àtàwọn nǹkan mìíràn lórí ilẹ̀ Yorùbá yìí, ẹ wá jẹ́ ká wò lọ sẹ́yìn àrògbọ́ kọ́mí ẹlẹ́kàmí jáde káàdì káwọn náà wá subscribe, káwọn náà máa wo gbogbo ẹ̀. Ilé ayé wọn náà wò ní bàjẹ́ jẹ́ máa fi ráyẹ ká subscribe, ká tó máa lọ. Ẹ̀ṣẹ̀ púpọ̀, ká tó máa retí òmẹ́ẹ̀.